Ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí.
Mo fẹ́ kẹ́ ṣe ẹ ti rìn kọjá bí tí mo ní ẹ̀rín dé. Ẹ ní ẹ ń dún bí ẹkùn ni.
Ah, ẹ ó yẹ kí n máa kún dún bí ẹkùn báyìí ni.
Ìwé kan bẹ tá a kà ń gbà kan, ìwé Aláwìyé.
Bẹ́ẹ̀ni, èmi náà mo ka díẹ̀ ń bẹ bí mi ti ka gbogbo ẹ̀.
A ní mo rí ọ, mo rí ọ, mo rí ọ, má fi fìlà bójú.
Má fi fìlà bójú, màá sọ fún bàbá ẹ̀.
Àlọ́ tẹ́ ẹ fẹ́ pa lẹ́ẹ̀kan náà lọ́mọ tẹ́ ẹ lò tọ́kàn wá fi fò ó.
So kí wàá lè fẹ́ fi gírí lè
Ebi mo rí pé ẹ ká sí òkè tẹ́ ẹ lọ fẹ́ díje bàbá kò síbi ẹ̀ lè gbẹ́ pàlọ́ lásìkò yẹn.
Aláàjì.
Àmọ́ ẹ má gbàgbé irú àlọ́ ta ni ẹ pa o, ń lè gbé àlọ́ o, àlọ́ àpagbè kọ́ o, àpamọ̀ tẹ́ ẹ mọ̀ fúnra yín, tẹ̀gbẹ́ táìpù tẹ́ ẹ mọ̀ ẹnìkan kò sí mbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Aláàjì,
Ọ̀yà
ambassador ti wá sọ̀rọ̀, wọ́n ní gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ gbé iṣẹ́ fún mi kí n má bọ̀.
iṣẹ́ wa kọ́ lélẹ́yìí.
Iṣẹ́ ni Aláàjì, kí n palọ̀ fún yín láìsí lóko.
Ebe ẹnu lẹ́ẹ̀fi pàlọ́, ebi tẹ́ ẹ gbọ́dọ̀ lẹ́ẹ̀pa,
Ẹ bẹ́ẹ̀ ni, bọ̀ kí ló dé tẹ̀yin fẹ́ gbọ́ nǹkan tẹ́mi gbọ́?
ẹ fi lẹ̀kẹ̀ àti àdùfẹ́ lẹ̀.
Bóyá wọ́n fẹ́ sọ di àlọ́ tó fẹ́ pa ni àbí fẹ́ fi gbé. Torí mo sọ fún yín pé ó ní gold inú.
Ẹ̀yin wọ́n bí mo yẹ wà yìí, tí mo yẹ dìímù yìí, bí mo yẹ dìímù yìí, òòṣà mo mọ̀ pé òòṣà mo dìímù yìí.
Torí mo sọ fún yín pé gold náà fi kíìpù. Mo ti gbọ́ ẹ̀dì mú dáadáa.
Aláàjì,
Àlọ́ yìí kí ni yóò dálé lórí àwọn èèyàn tẹ́tí
ìjàpá àti yan níbo ni ẹ̀wọ̀n pé
tí wọ́n mọ̀mọ́ ńlá àlọ́ àpagbè nù.
kò lágbo ẹ̀gọ́ ní àpagbè nínú, ẹ má wọrí.
Ọ̀yà ń gbọ́
Ẹ kí n tó wá pa èlò ló bá dé ni. Ẹ wọ́n pé gbogbo nǹkan tó fi kọ́ wa ń gbà yẹn, bí ìjàpá, bí òun àti ìyàwó àtọmọ, àwọn ọ̀rọ̀ ń yé sé lórí àwọn tí wọn kò sí tí ìjàpá ò ṣe gbà táwa.
ẹ tó bẹ́ẹ̀ ni àìkànkàn
Ó wá jọ̀rọ̀ gbogbo tí ì ṣe lórí alábàáhùn.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé ayé yìí ìjàpá ni.
orí alábàáwọn ni
Ẹ èlò wà ní
torí pé ṣé tẹ fẹ́ ṣe ò le.
ó léwu Aláàjì.
Ẹ á fẹ́ fi lè wé kẹ́ ẹ ṣe kùkúrúkú tẹ́ mọ́ ṣe.
Kúkúrúkú dá o, kúkúrúkú dá.
Ọ̀dà ṣẹ́ kùkú kọ̀ kákú yìí síbi kíkọ́,
Ẹ yìí tí kíkọ yẹn sìn sẹ́wọ̀n pé owó epo títí lọ òkè.
ṣé epo lẹ fi ń kọ́ ni?
Aláàjì, epo ni bẹ́ẹ̀ ni.
Ẹ tún ti ń fepo kọ́, ṣé kọ̀ọ̀kan mú epo ni?
Àìrọ́, ẹ̀wọ̀n pé epo ni wọ́n fi nǹkan ni mo máa dà síkùn, epo ló fi ń gbé nǹkan yẹn wá.
Ọ̀dà
Dọ́là dẹ̀ tún ti rice,
kíkọ́ tó kẹ́ dọ́là
ó tún kọ́ dọ́là Aláàjì.
kíkọ́ yẹn ná, mo fẹ́ kẹ́ ẹ kọ́ kíkọ́ kan kẹ́ wàá fi àlọ́ àpamọ́ tẹ́ ẹ mọ̀ fúnra yín kẹ́ ẹ fi gbé lẹ́sẹ̀ ìlú lẹ́gbàá.
Bẹ́ẹ̀ ni. Tá bá ní ká wò lọ ká wò bọ̀ tí mi ò ní ṣojú kòkòrò, tí mi ì lójú kòkòrò.
Tẹ́tọ́ lẹ́yìn tí ẹ lójú kòkòrò kẹ́ ẹ tó sọ̀rọ̀ gan bó ti lójú kòkòrò lára yín, èèyàn á ti mọ̀ pé ẹ fẹ́ sojú kòkòrò bọ̀tẹ́ ṣé àwọn ọ̀sán tá a fẹ́ sàn yín iye kí iye tẹ́ ní ẹ dákọ̀ àmọ̀
Tí n bá rí tí n bá rí mi dájú, tí n bá rí 300 sí èyí tó wà nílẹ̀ tẹ́lẹ̀, mo kàn tí ẹ̀ kàn sọ 3 Ghana cedi, Ghana náírà
Kí ló ń jẹ́ 300? ₦300 àbí kọ́bọ̀?
lẹ́gbàá pé ẹ kọ
kan, bẹ́ẹ̀ ni Ghana cedi.
ẹ mọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe,
Aláàjì,
ẹ kọ́kọ́ kọ náà ṣé bí tí rẹ̀ lẹ́fẹ̀ẹ́ gbà
ẹ tí ì sáìn ni bébà àti ìwé wà ń bí.
Ẹ̀yin ló rẹ̀ drop pépà tí wọ́n tẹ̀mí.
Ẹ̀ka ẹja irú ẹ ní sùúrù, ẹjọ́ kọ́ tọwọ́ bọ̀ wé kọ́ bọ̀
Ókè kọ́ tiẹ̀ torí tẹ bá gbà náà àjọ màá nà náà ní kọ́tọ̀ ọ̀bọ̀.
kọ́ ẹ dẹ̀ mọ́ pa máa yà ní shopping mall.
ẹ mọ̀
Ẹgbẹ̀gbẹ̀gbà five kí ló tún wá lọ́ mú? Bẹ́ẹ̀ni àṣẹlẹ̀ tí ó.
ẹ ti ní shopping mall.
Aláàjì, ẹ wo
Kódà àwọn customer ọlọ́wọ́ ti nípa kọjá báyà àyàwájú ẹ máa ṣe. Aunty, you no buy food today. Food stuff dey o, new new one. The rice, the rice dey
Ah ah
Aláàjì, Aláàjì,
swell up.
ah
àbáyà ń bẹ̀ yẹn, Ọlọ́run jẹ́ kéèyàn lè dé studio ní wíìkì yìí.
Alhaji wọ́n tún máa polówó fún mi pé Nigeria rice dey, e dey swell up well well.
ah ah díje bàbá ẹ̀kọ́
Aláàjì, Ẹ ṣé ẹ sọ̀rọ̀ àkùkọ tó yẹ kó jẹ́ báyìí sí.
Anyone tiẹ̀ níbi tọ́rọ̀ wá dé dúró yìí.
Ẹ tí wàá dìbò yẹ accept àbí ẹ.
Ẹ kọ bí àwọn ẹlẹ́yẹ.
Ṣé
Irọ́.
bẹ́ẹ̀ mi ti gbọ́n tẹ́ ẹ sọ pé 300 àbí?
Ẹ mo mọ̀ pé ẹ gbọ́ ṣe ti gbà.
Kò gbà kò dìjà kọ́ tọwọ́ bọ̀wé.
Mo ti gbà.
Ẹ fún wọn wé yẹn kọ́ sàn yẹn.
Tiẹ̀ nídìí tiẹ̀ nídìí.
Wọ́n ti ní kò. Ẹ jẹ́ mọ̀ pé ẹ tí wàá ṣe ara ń fún mi ẹ ní sùúrù.
Orúkọ ọmọ Fàlàjì lánàá tọ́kàndù, Alájì tọ́kàndù.
Aláàjì tọkàndù.
Wọ́n wá ní tọ́kì kọ́ máa dùn ó, wọn ní fẹ́ kórúkọ àwọn yí padà.
Ara ń fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó níbẹ̀ tí máa ń ṣe Aláàjì.
Irọ́ kò sí káàṣì ni.
Ok, mi ì jẹ gbèsè sórí mọ́mọ́.
Ní ọ̀dọ̀ ẹ tẹ̀ jẹ́ kọ́ ṣe sọ́dọ̀.
Okay. Aya.
Ẹ̀yin tẹ́ pé mọ́mọ́ tí ń lé yín kiri ni.
Wọ́n tiẹ̀ ti ń tẹ́tì yìí fún parí oṣù tẹ́lẹ̀. Ọ̀yà ọ̀yà tiẹ̀. Àkùkọ adìẹ tó bá ti wù yín ni.
Àdì ṣé ètò lóje lórí àná?
Ẹni wà kódà kọjá tí ẹ bí lónìí. Kọjá tó ṣe bí lónìí.
Kò sí ètò ṣe bí báyìí báyìí. Gẹ́gẹ́ bí ẹni tó ti ṣiṣẹ́ ń zúrì.
Ọkọ mi ṣiṣẹ́ bí iṣẹ́ o.
Eléyìí wá jẹ́ eléyìí jẹ́ gẹ́gẹ́ bí office work.
Ṣiṣẹ́ bí iṣẹ́.
Eléyìí jẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe kú dé táìmù mi lọ́rùn.
Mo rántí ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi yẹn Idris ló kọ ẹ̀, ọ wá ń jẹ́ Gandhi náà máa ń pè ní Japan, boxer ni, ìmọ̀ ìjà boxing ní Japan ni. Ẹ̀gbọ́n rẹ̀ ló wá mú lọ sí Japan. Ṣé tó bá ti wá ń jà lórí ríngì tí ẹ bá ti fẹ́ nà, ẹ̀gbọ́n rẹ̀ ó máa pè é, Idrisu, rántí bó ṣe fi lé sí, kò gbọ́dọ̀ ná o, kò gbọ́dọ̀ ná o, rántí bó ṣe fi lé sí.
Ìkanra lèmi náà máa fi jà. Aláàjì kò sẹ́ni tó máa rántí bóyá bóun ti fi Nàìjíríà sí i tí ó ní fi kanra jà.
Yóò kú papọ̀ pẹ́lẹ́ tán. Ọ̀ya,
Níbi tá a bá dé yìí, ẹ jẹ́ àmúṣẹ́ lókùnkúndùn.
ìbòlẹ̀ tó bàdé, ìbòlẹ̀ tó bàdé, kí lẹ̀ ń bá kì ọ̀ya
Bí ẹbí ẹ̀dìyẹ tó kọ́kọ́ jí lówùúrọ̀
lówùúrọ̀ tí pé
Abẹ́bí.
tó gbọ́n jẹ pẹ̀pẹ̀,
Ṣé fún mi?
kò tí ì kí ẹnìkan, kò tí ì kí ẹnìkan kan tó fi tó.
ẹ kò tí débi tí ó ti kí anybody.
Ó kẹ́ méjì ẹ̀mẹ́ta ló máa ṣe.
Kí ló dé?
Ìránṣẹ́ tí ẹ̀ rí ṣe rí ìdí tí màá fi gba ẹ̀kan yẹn bẹ́ẹ̀ ó ní pé níjọ́ mo ti ń gbèsè fún yín láyé, ṣé ẹ fún mi ní èèní, ṣé ẹ fún mi ní
Ẹ̀mẹ́ta ló máa ṣe.
So èyí
mẹ́ta náà yẹn gbà kápá fẹ́ sanwó, ṣùgbọ́n ẹ̀yin náà ti ní ara ti ń fún yín.
ara fún mi already tẹ́ ẹ̀ tí mówó sórí tébù. Aláàjì,
DJ Babs ní wọn lára ti ń fún àwọn.
ẹ tún ti gbé mi gògó báyìí sí.
Ẹjọ́ ní tí mo sọ yìí, ṣé mo sọ̀rọ̀ ẹ̀ rí?
Aláàjì,
Ẹ̀yìn rèèyàn tí wọ́n ránṣẹ́ bó tiẹ̀ sí ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀ méjì àgbà mo bá yín fẹlẹ́ náà sí ọjà tí ẹ ti rà látẹ̀ kan o.
bàbá yìí fi lè sí o.
Ẹjọ́ ṣé mo rí kan sí?
Tẹ̀sílẹ̀ tún lè fún ọ̀dà. Mo gẹ́gẹ́ bí orúkọ yín Tọ́kàndù.
Tọ́ka tọ́ka dùn ní.
Àbí kí n dẹ̀ ṣe bí ẹdìyẹ tí ó mu tí yóò lọ́jọ́ kìíní àwẹ̀.
Ẹ lè ṣe yẹn lé o, ẹ gbọ́dọ̀ ṣe yẹn kí ẹ má sanwó fún yín lóòótọ́, gbígbà tí yẹn jogun lówó ni o. Torí àṣẹ ẹ bá ti rí ètò pé mi ẹ ti fẹ́ wò. Ṣe rí tàárọ̀ tẹ fún wa ìdá kíkọ ara ẹ jẹ́ ohun tún. Àǹtí Àdùfẹ́,
Sáà.
ẹ bá ń dúpẹ́ lọ DJ Babs.
Pé mo fún yín ní
Ẹ máa ṣe o. Ẹyọ kan lẹ fún wa, máa gbowó ẹyọ kan o.
Èrò méjì ni a fún mi, àtorí pọ́ jẹ́ méjì náà fún mi, ẹ bá ń dúpẹ́ lọ pé wọ́n ṣe.
méjì ni mo fún.
Àyírọ̀ ẹyọ kan lè.
Àní ẹ bá ń dúpẹ́ lọ èèyàn.
Ẹ wọ ọ̀rọ̀ tí ò bá yọwọ́ mi dúpẹ́ lé lórí.
Ẹ̀yin náà tún fẹ́ gbowó ọpẹ́ báyìí lórí ọlọ́. Owó ọpẹ́ lẹ́yìn tún fẹ́ gbà báyìí.
Máa gbowó ọpẹ́, bọ́ọ̀ ni ìrònú gbowó ọpẹ́.
Ó dà ẹgbẹ́ ọpẹ́ wa kẹ́ ẹ gbà yín.
Ìyẹn bá wá.
DJ Babs, ẹ mọ̀ rí kọ́ o.
Àmì o. Ẹni tí ó máa jẹ́ kí n máa rí kọ́ mú.
DJ Babs ẹ ṣe àdúpẹ́ o.
Ntó ẹ ní sùúrù.
Ẹ tún kọ lọ́la o, ẹ máa kọ lọ ni o.
Èrò náà ń tiẹ̀ rò pé wọ́n kọ́ lọ́la náà.
Ntí tó máa jẹ́ kí n máa ọ̀la Thursday.
Kí lọ́la ibi tó sí lọ́la. Ẹ lè kọ́ lọ́la, ọ̀tọ̀ ní tí màá ní ẹ sí lọ́la, ṣùgbọ́n láàyè yóò bọ̀wọ́ dé. DJ Babs fún mi lẹ́bùn lóde, àdúpẹ́ o.
Ẹ̀bùn kọ́ ẹ̀yin náà lẹ́sẹ̀ pé èwo bówó dé nìyí.
Ẹ̀yin náà lára ti rí bẹ́ẹ̀ náà ti rí sáyẹn, ẹ ti rí ẹnu rẹ̀, ti rí ẹnu ọkọ kẹ́ tó.
Gẹ́gẹ́ bí orúkọ yín wá ni.
Èmi ò ló kọ yẹn, ẹ̀yin lẹ sọ mí. Kò sí inú ọkọ kankan gbogbo ọdún ni.
Aláàjì nínú rẹ́kọ̀dù báyìí sí Aláàjì ọlọ́kùn ṣe àríkọ̀dù ẹ̀.
Ẹ fún mi ní ìtẹ́ ẹ sọ fáwọn èèyàn ni pé ijó ẹ ti ń tajà fún mi, ẹ fi díẹ̀ sí lórí pé Aláàjì eléyìí náà rí kẹ́yìn náà tó fi.
Ẹ ti ẹ ń jẹ mí lówó. Alájà àtijọ́ táwọn màmá máa sẹ́ni owó tá máa ní tẹ́ máa ní tí wọ́n gbéṣẹ́ fún mi tẹ́ máa ní wọ́n gbéṣẹ́ fún mi kì í.
Ọjọ́ kan ìkànnà ìyá wa ni Aláàjì àní kí DJ Babs yóò gbó ẹ̀bọ lọ́kàn mo níbẹ̀ ṣe ń sọ lọ́kàn ni mò ń gbọ́ ni mò ń rínú ọkàn yín pé ẹjẹ́ àgbọ̀pọ̀lówó oyè kàtẹ́ iwájú.
Ní kò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Àǹtí Àdùfẹ́, ìlú wo gan la ń lọ?
Ṣá. Ìlú Ìyẹ̀rú ni.
Ìyẹ̀rú Ọlọ́fà.
Ìyẹ̀rú Ọ̀kìn Ọlọ́fà mọ̀jọ.
Ẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́.
Ìlú daddy wa.
Dáàdì DJ Babs.
Daddy DJ Babs J, daddy DJ, ta ló máa lọ ilé DJ, daddy, ilé daddy DJ Babs J?
Irọ́ o, irọ́ o,
Ilé ajínrere.
Ilé ta ni jẹ́ ajínigbé? Ah
Tán fún wa lówó ń jọ́ sí pé kí bá wọn lọ lé àwọn.
ah, bó lẹ ṣe tún rántí ìlú wọn ìyẹn Mr Samuel láti Dubai.
Aláàjì bẹ́ẹ̀ ẹni bá ṣú ló máa gbàgbé, ẹni kò lè ẹ má gbàgbé láíláí. Owó yẹn nǹkan tí mo fi jẹ mí ilé gbàgbé.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí rédíò, ẹ jọ̀ọ́ ẹ tètè fowókọ yín ránṣẹ́ so that a lè kí yín tí àǹtí Àdùfẹ́ bá ti kéwì tán.
Bẹ́ẹ̀ni.
Ká a máa sáré kí yín kó tó di pa máa wọnú ètò gangan lọ fúnra rẹ̀. Ẹ ṣeun tó àǹtí Àdùfẹ́ yẹn gbà ẹ jẹ́ lọ.
Ẹ kú lẹ́sọ̀hún là ń kára lé o. Ẹ̀rọ wà là ń kẹ́rọ ọ̀nà, ẹ kú sẹ́sọ̀hún là ń kára oko. Àtúntí ìdè sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì ti balẹ̀ gùdẹ̀sẹ̀ tí ìgbọ̀yìn kẹwàá nǹkan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ọmọ ọlọ́fà tí bá wà ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn ẹjẹ́ mọ̀rẹ́lẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ìyẹ̀rọ ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ o, ìyẹ̀rọ ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ lálọ́ mi. Ọmọ àbísù dáragbada nínú oko ìjàkadì lóró tó ń fa. Ọmọ ìjà kan ìjà kan tí wọ́n mi já lọ́fà nílé ọ̀làlọ́mi o. Ìjọ̀hún sojú ebè lọ́fà, ó sojú pòrònú oko, ó sojú lakọ̀rùn kọ̀ọ̀rùn, ìbá sojú olóko ìbàlà àwọn ọmọ pínrẹ ọmọ làárẹ̀ ikọ̀ ò gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan lọ́fà ogun ní máa ń dá sí. Ìyẹ̀rọ kí mo rí mo bá wọn dá sàlà mi lápá ọ̀làlọ́ mi mo rí mo bá wọn dá sàlà mi lọ́bẹ̀ ẹ̀ sì rọra là mi. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá là mí ẹ̀ má máa ṣe jẹ́ kábẹ́ òdìlẹ̀ lára mi. Ọ̀kẹ́ ọlọ́fà lọ́lọ́fà o, ọ̀làlọ́ mi ọlọ́mọ ọlọ́lọ́mọ gbẹngbẹlẹ́kú lára yòókù ń dá nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ni. Lóòní mo rí bàá, lóòní mo rí bàá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ ẹ fẹ́ so wayọ̀kọ tàbí kejì ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio, a máa bá yín kékeré bàbá àti yèyé tó bí yín ní ọmọ gangan ni.
Ẹ jẹ́ kẹ́lí yọ.
Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pé ta ni kéwì àdùn sí yín ní etí, bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n wí, aládùfẹ́ àlóyìn lòun tí wọ́n sọ ni.
Ok.
Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ọmọ ni. QH Radio International Center lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Kòrò. Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dùnnú. Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń
Ẹ já sáré lọ kí gbogbo àwọn tó jẹ́ pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ti wà lórí rédíò.
Bàbá àdínní QH Radio, Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ bàbá.
Akí Mr Sharp Sharp káàbọ̀ láti Woolwich ní London. Ẹnjìnìà Akínọlá ọlọ́wọ́ bọ́tìn láti Abuja.
Bàbá, ẹ káàbọ̀.
Great Grandma láti UK. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain. Mr good evening sir, Miss, no sorry, Mrs Akomolafe láti UK.
Ẹ káàbọ̀ màmá.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mr Tommy láti Libya. Aunty Miriam láti Egypt. Ọlọ́wọ́ ọmọjagun láti Libya.
Ẹ káàbọ̀ o.
Bàbá Àdúrà QH Radio láti UK, Mr Samuel Jayesimi, Mrs Adeyinka láti London, Mr Benjamin láti Maryland, America, Àǹtí Òrékè láti Amẹ́ríkà, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò bàbá.
Àti gbogbo àwọn èèyàn, Lady Adéjọkẹ́ Gíwá David akíwọn, Adèké Alájà Animashaun, ambassador láti South Africa, gbogbo yín la kí.
Ẹ káàbọ̀ màmá. Ẹ káàbọ̀ mà.
Àwa kí dáàdi wa bàbá Àgbọ̀rọ̀dùn láti UK. Ẹ má gbàgbé pa ní bàbá tí wọ́n jẹ́ Àgbọ̀rọ̀dùn, UK làwọn wà.
Agbọ̀rọ̀dùn. Bẹ́ẹ̀ni.
Ìyá wa ní títa Amẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn.
Bẹ́ẹ̀ni. Àtàgbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn ọkùnrin àwọn ń bẹ ní UK, agbọ̀rọ̀dùn obìnrin àti mọ́jì ó bàjẹ́ àwọn wà lamẹ́ríkà. Bí àwọn èèyàn bá tún ṣe wá ń wọlé, á láǹfààní, á mọ̀ jẹ́ kí kẹ́gbọ́, á sì máa fi tó yín létí.
Ẹ gbọ́.
Ṣùgbọ́n eléyìí tí a mú wá fún yín, voice la máa play. Ó láwọn àlàyé kan tí ó jẹ́ pé ìyẹn 20 ọdún la lè pé ṣẹ̀dẹ̀ mọ̀rọ̀ yẹn 20 ọdún bó ṣe máa ń rí,
Wọ́n ní inú microwave ló máa ń wà.
ó tún máa ń padà gbóná gbà míì. Mo rò pé gbígbóná tí wọ́n ń sọ yẹn òun nìkan tó ti délé báyìí.
Bẹ́ẹ̀ni, ó wà ní microwave.
Kàrímọ́ sọ àwọn, ó láwọn voice note Kàrímọ́ kan tí wọ́n gbé jáde. Ó láwọn voice note Kàrímọ́ kan tí wọ́n gbé jáde. Ṣé ẹ̀ pé Kàrímọ́ fẹ́ sọ̀rọ̀ bẹ̀tẹ̀, ó dàbí pé ó ń sọ̀rọ̀ sọ. Lásìkò kan a gbọ́ ọ̀rọ̀ kan nígbà yẹn, DJ Babs J, àwọn kan ní rúmọ̀, àwọn kan ní rúmọ̀ nígbà yẹn.
Bàbá, mo wà pẹ̀lú yín o.
Ṣùgbọ́n inú voice note yìí, ibẹ̀ ni gbogbo yẹn tí wàá confirm ẹ̀ pé àṣé kò ń ṣe rúmọ̀, àṣé bí ọ̀rọ̀ yẹn ṣe rí gangan nìyẹn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òun ni pé àsìkò kan ń bẹ tí wọ́n sọ pé ńgbà Kàrímọ́ wálé, wọ́n ló fọ́ etí Wùmí. Bí wọ́n ṣe wá sọ ńgbà yẹn tán gbé káàkiri ńgbà yẹn pé Kàrímọ́ fọ́ Wùmí létí
Nígbà tó fi wálé lọ́hùn, nígbà yẹn lọ́hùn.
nígbà tó fi wálé ńgbà yẹn tó wálé wá dúró tì. Kí ló fà á tí Kàrímọ́ fi fọ́ létí? Kàrímọ́ ní tòótọ́ gba yẹn lòun sọ fún un wípé kó kúnlẹ̀ kó bẹ ìyá Mohbad. Ẹni pọ́ìntì yẹn, ó ní gbogbo báyìí lòun sọ fún pé ó ń yájú sí ìyá Mohbad pé bígbà téèyàn gbéyàn ní handicap ni, lòun wá ní kó kúnlẹ̀ pé kó bẹ ìyá ọkọ ẹ̀.
Mò ń dè bàbá. Bẹ́ẹ̀ni. Kò bẹ ìyàwó ẹ̀.
Ó ló ti à ń ṣe kántákántá àtàwọn nǹkan míì tí ó ṣe, ó ní nínú fi bí òun tó ń fi gbá Wùmí létí. Now bí a ṣe máa ń tẹ̀ lọ́rọ̀ ń bí pé tá a bá rí dájú 50-50 la máa ń pè.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó yarí ńgbà yẹn tán ní lóòótọ́ ni Kàrímọ́ gba létí, lóòótọ́ ni Kàrímọ́ gba létí. Tán kẹ́ni sọ pé rárá o, Kàrímọ́ ò tó bẹ́ẹ̀, yóò sì gbá Wùmí létí. Ṣé kò mọ̀ pé Wùmí gan mọ̀ ta ní nǹkan kan ní inú voice láti wá confirm ẹ̀. Ètò wa jọ bí rẹ̀ ni pé tẹ́ ẹ bá gbọ́ voice yẹn tán, ẹ jẹ́ á mú láti bẹ̀. Kò ju bí ìṣẹ́jú 2 náà lọ, but ẹ jẹ́ á kó gbọ́ náà, ẹ jẹ́ á kó gbọ́.
Ìgbà tó máa tún fi bá Gistlover sọ̀rọ̀ lẹ́lẹ́kejì, mi ò mọ̀.
Ẹ máa dé point yẹn o.
À ń dè bàbá.
Ó kàn jí láàárọ̀ ọjọ́ ẹ̀ ni ó rí i pé Gistlover tún ti ṣe the same thing fóun. Ó lọ pariwo pé Gistlover ti kó bá mi. Mo ní ìwọ mú sọ fún ẹ pé kó má bá Gistlover sọ̀rọ̀ mọ́, pé gbogbo wọn fẹ́ make owó ni. Wọ́n so kíní yẹn wá backlash, àwọn èèyàn wá rí picture, wọ́n wá ní, "So you ran to Gistlover?" Àbí gbogbo wọn wá ń bù. Ó deactivate account ẹ̀ ńgbà yẹn, ẹ bá rántí. That was around September, October.
That's right. That's right.
Gistlover was now looking for her. Kò rí lórí media. Gistlover now slide into my DM. Gistlover now said òun wá Wùnmí lórí IG, òun ò rí.
Wọ́n á sọ fún Gistlover, anybody can hate me, but that's just why I'm a blunt person. I'm a straightforward person. When you Gistlover, why did you post a message with her picture even after she told you to make it discreet? Why will you do that to her? When she deactivated her account because of what you did. Gistlover dẹ̀ fún mi ní emoji this kind look pé ṣògbádùn ṣàṣẹmọ àwọn emoji yẹn. Ó fún mi ní emoji yẹn mẹ́ta.
Yeah, right.
Èmi náà dẹ̀ dá padà fún, mo dá mẹ́rin padà fún, mo fún mi mẹ́ta, mo fún mẹ́rin.
Mm.
Ẹsẹ̀kẹsẹ̀ ó ní, "No be your fault now, ṣebí na because I come your DM come follow you talk." Èmi náà dẹ̀ fún ṣéǹjì ẹ̀ padà.
Tap your screen, please. Tap your screen, please.
Mo fún Gistlover ń ṣéǹjì ẹ̀ padà.
Mm.
Mo defend Wùnmí níbẹ̀ yẹn. Gistlover dẹ̀ bọ́ta, ó dẹ̀ lọ gbé picture mi síta, ó bẹ̀rẹ̀ sí ní drag mi. Gbogbo ẹ̀yin Nàìjíríà ẹ̀ mọ̀dí tí Gistlover fi ń drag mi. Reason tí Gistlover fi ń drag mi látijọ́ yẹn, ìjọ tó bẹ̀rẹ̀ sí ní drag mi, nǹkan tó ṣẹlẹ̀ tó fi ń drag mi nìyẹn. So that
Ṣé kò tẹ́ gbalẹ̀ sí mi as in we're talking about the slap, like.
hold on now.
Okay.
I didn't slap her. She only did. What I told her was that tó bá jẹ́ bẹ́ẹ̀, deactivate account for now, which she did.
Okay.
The reason why I slapped her was previously before that, but a few days to that time, I told her to kneel down and beg her mother-in-law.
Ẹ dé o, ṣe gbọ́n nǹkan?
Okay.
I don't know what was between them.
Mo fẹ́ ká tún kinní yẹn gbọ́ láti kó lè yá àwọn yẹn dáadáa.
Ìgbà tó máa tún fi bá Gistlover sọ̀rọ̀ lẹ́lẹ́kejì, mi ò mọ̀. Ó kàn jí láàárọ̀ ọjọ́ ẹ̀ ni ó rí i pé Gistlover tún ti ṣe the same thing fóun. Ó tún pariwo pé Gistlover ti kú báyìí. Mo ní ìbọn, mo sọ fún ẹ pé kó má bá Gistlover sọ̀rọ̀ mọ́, pé gbogbo wọn fẹ́ make owó ni. Wọ́n so kíní yẹn wá backlash, àwọn èèyàn wá rí picture ẹ̀, wọ́n wá ní, "So you ran to Gistlover àbí?" Gbogbo wọn wá ń bu. Ó deactivate account ẹ̀ ń gbà yẹn, ẹ bá rántí. That was around September, October.
Mm-hmm. Yeah. That's right. That's right.
Gistlover was now looking for her. Kò rí lórí media. Gistlover now slide into my DM. Gistlover now said òun wá Wùnmí lórí IG, òun ò rí. Wọ́n á sọ fún Gistlover, anybody can hate me, but that's just why I'm a blunt person. I'm a straightforward person. When you Gistlover, why did you post a message with her picture even after she told you to make it discreet? Why will you do that to her? When she deactivated her account because of what you did. Gistlover dẹ̀ fún mi ní emoji this kind look pé ṣògbádùn ṣàṣẹmọ àwọn emoji yẹn. Ó fún mi ní emoji yẹn mẹ́ta.
Yeah, right.
Èmi náà dẹ̀ dá padà fún, mo dá mẹ́rin padà fún, mo fún mi mẹ́ta, mo fún mẹ́rin.
Mm.
Ẹsẹ̀kẹsẹ̀ ó ní, "No be your fault now, ṣebí na because I come your DM come follow you talk." Èmi náà dẹ̀ fún ṣéǹjì ẹ̀ padà.
Tap your screen, please. Tap your screen, please.
Mo fún Gistlover ń ṣéǹjì ẹ̀ padà.
Mm.
Mo defend Wùnmí níbẹ̀ yẹn. Gistlover dẹ̀ bọ́ta, ó dẹ̀ lọ gbé picture mi síta, ó bẹ̀rẹ̀ sí ní drag mi. Gbogbo ẹ̀yin Nàìjíríà ẹ̀ mọ̀dí tí Gistlover fi ń drag mi. Reason tí Gistlover fi ń drag mi látijọ́ yẹn, ìjọ tó bẹ̀rẹ̀ sí ní drag mi, nǹkan tó ṣẹlẹ̀ tó fi ń drag mi nìyẹn. So
Ṣé kò tẹ́ gbalẹ̀ sí mi as in we're talking about the slap, like.
hold on now.
Okay.
I didn't slap her. She only did. What I told her was that tó bá jẹ́ bẹ́ẹ̀, deactivate account for now, which she did.
Okay.
The reason why I slapped her was previously before that, but a few days to that time, I told her to kneel down and beg her mother-in-law.
Okay.
I don't know what was between them, but I told her to kneel down and beg her mother-in-law. And ever since then, she was showing me attitude. Mo dẹ̀ ń bá sọ̀rọ̀ ọjọ́ yẹn, ó work out on me. Someone was on the phone. I was on the phone with someone and I was asking her a question. Ẹni yẹn wà lórí phone, ó dẹ̀ ń work out, ó dẹ̀ ń show attitude mọ́ àlàyé wá. Torí ẹ̀ mo ṣe fi gbogbo ilé àtọ̀nà sílẹ̀ tí mo wá jókòó tiẹ̀. Wọ́n ń drag wá media. Ìwọ dẹ̀ ń ṣe bíi pé o ò rí nǹkan kan, o ò tí get nǹkan kan tó ń ṣẹlẹ̀. And I slapped her because at that point, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ media.
Ó ní òun sọ fún un pé òun dìídì wá láti odidi Amẹ́ríkà, òun á jókòó tó ń dẹ̀ dúró tiẹ̀, gbogbo ẹbí àwọn ni wọ́n ti ń drag.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ètò jẹ́ ẹ̀bi Kàrímọ́ nínú ọ̀rọ̀ yẹn tàbí tí ò bá lẹ́bi, ó ní nǹkan tá a fẹ́ kí àwọn èèyàn kí wọ́n bá wa fi ojú àgbà wò. Wọ́n ń bi Kàrímọ́ léèrè pé reason wo gangan òun ló fi gbá Wùmí létí ńgbà yẹn. Ó wá ń ṣàlàyé fún wọn pé ó ń fún ìyá ọkọ ẹ̀ latitude. Òun wá ń sọ fún pé ṣé o mọ̀ pé ìyá ọkọ ẹ̀ níyà ọkọ ẹ̀ máa jẹ́, kúnlẹ̀ kó bẹ ìyá ọkọ ẹ̀. Bó ṣe fi ìbínú kún wájú òun nìyẹn. Lẹ́ni yẹn wá ń bi léèrè pé bó ṣe wá fi ìbínú kún wájú ẹ̀, kí ló wá ṣe? Ó nìyẹn lòún ṣe gbá létí, torí gbogbo àwọn tó jẹ́ àwọn supporter àti Wùmí, ó kún ara àwọn kan tó fi ń drag Kàrímọ́ táìmù kan pé báwo ni Kàrímọ́ ṣe lè gbá Wùmí létí.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ làwọn kan náà sọ pé ṣe bá àbúrò rẹ̀ ni. Bẹ́ẹ̀ tọ̀pọ̀lọpọ̀ yẹn ni ó jẹ́ pé reason gangan tó fi gbá etí ẹ̀ yẹn.
Reason gangan wọn ò mọ̀.
Ìbéèrè wa ni pé ṣáà lè sọ pé reason tó fi gbá etí ẹ̀ yẹn ṣó tó torí òun sọ pé bóun ṣe dé tóun wálé, òun wá rí pé ìyá ọkọ ẹ̀ tó jókòó yìí bí ò tiẹ̀ lówó lọ́wọ́, ìyẹn ò ní kó má máa pọ́n lé, kúnlẹ̀ kó bẹ́ẹ̀, kò ní kó má bínú. Ó ní bó ṣe work out kúrò níwájú òun gangan nìyẹn. Ìyẹn ló wá bí òun ló tó fi ni pé wá o, rántí pé ìwọ ni mo wá jókòó tì, torí pé wọ́n ń drag gbogbo ẹbí.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ tó wá work out wá tèmi náà bẹ́ẹ̀ ló ń bá gbá ẹ̀. Ǹjẹ́ kúnlẹ̀ fún ya Mohbad, o kúnlẹ̀ fún ya Mohbad, wọ́n ya ọkọ ilé òpọ́nlé, ṣé ó tó torí ta lè sọ pé bí Kàrímọ́ ṣe fi gbá létí yẹn ṣé ó tó torí? Àbá lè sọ pé Kàrímọ́ gan ló jẹ́ aláìdá. Ìyẹn la fẹ́ kí a fi ojú inú ká fi wò lórí ọ̀rọ̀ yẹn.
Alhaji, ẹ kú àtótónu.
Ǹjẹ́ ló mọ̀?
Ẹ̀jẹ̀ yẹn sì jẹ́ mí lówó, Alhaji. Ẹ jẹ́ mí lówó. Ẹ kú àtótónu. Ẹ dẹ̀ kú kó lè da ọ̀rọ̀ yìí náà ni. Torí gẹ́gẹ́ bí gbogbo wa ṣe máa ń sọ, a máa ń sọ̀rọ̀, a sì sọ lè nìkan. Ọ̀rọ̀ yìí níbi tó dé yìí, a fi ń dára wa lẹ́kọ̀ọ́, a fi ń ṣíra wa níyè, a dẹ̀ ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé a máa máa rọ àwọn ìyá wa, àwọn bàbá wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan nísìn tó jẹ́ pé wọ́n wà ní outside, kó máa fún àwọn ọmọ wọn tó bá gbọ́ Yorùbá díẹ̀díẹ̀, kó máa fún wọn ní àǹfààní àti máa listen sáwọn programs yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bí ó tiẹ̀ ṣe gbogbo ìgbà.
Ok.
Torí nígbà tẹ́mi wà Nàìjíríà o, ó ní rédíò kan, rédíò Lagos, mo gbọ́ ẹ̀mí mi fẹ́ yín rìn, adẹ̀ ń kọ́ gbọ́ títí tí mo fi wọ Ghana yìí tí mò ń ṣiṣẹ́ ní company ńlá, má ti kí earpiece mi betí, mama stream online náà ni. Torí pé àwọn ọgbọ́n kọ̀ọ̀kan wà tó yẹ pé a máa ń kọ́
Láti bẹ̀rẹ̀
láti bẹ̀, tó jẹ́ wípé wọ́n máa tàwọn programs tó bá ń ṣe, tá a máa máa listen sí, tó jẹ́ yẹ pé a máa máa tẹ́tí sí, tá a máa máa kọ́gbọ́n. Wọ́n ní torí tènìkọ́, torí tọ̀la ni.
torí ọ̀la.
Àwọn ọgbọ́n tá a dẹ̀ ti kọ́ yẹn náà làwa náà fi ń live life wa. Èyí tó bá le ju agbára wa lọ la máa ń gbètò àwọn àgbàlagbà lọ. Àwa máa ń wò pé èyí tí mo yẹn ń sọ̀rọ̀ yìí náà ni pé àwọn mọ́mì wa, dáàdì wa tó wà ní diaspora, gbogbo wa láti mọ̀ wípé Nàìjíríà ò ṣe pàgìrì lọ just like that anyhow. Kì í ṣe nítorí owó pé bóyá flight ticket nǹkan kan tàbájọ gbogbo yẹn kúrò, gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ò safe. Torí àwọn ọgbọ́n kọ̀ọ̀kan wà tó yẹ pé wọn ò lè kọ́yàn lókè òkun, ilé lọ ti máa kọ́yàn.
Ok.
Àǹfààní ò dẹ̀ sí fún àwọn tí wọ́n wà ní outside yẹn pé kí wọ́n máa kọ́ àwọn ọmọ yẹn ní ilé yẹn, torí wọ́n ní bẹ́ẹ̀ gbégbá òkè lọ́hùn yẹn, tẹ́ bá náwó òkè níbẹ̀ yẹn, 911 wọ́n á ti dúró sẹ́nu ọ̀nà ni. Àwọn yẹn ò níṣẹ́ iṣẹ́ 911, àwọn ọlọ́pàá wọ́n á wá gbéyàn ni. Àmọ́ ẹ jẹ́ kó máa listen sáwọn programs yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan,
Kó kálukú lè máa kọ́gbọ́n bẹ́ẹ̀.
kó lè máa kọ́gbọ́n, kó lè máa yọ ohun tí wọ́n bá fẹ́ yọ nínú àwọn ọ̀rọ̀ tá a bá sọ.
Ok.
Eléyìí tá a gbé wá nírọ̀lẹ́ yìí, ọgbọ́n la fẹ́ fi kọ́ fún àwọn tí wọ́n wá láti ilé eré, Fún àwọn tó dẹ̀ jẹ́ wípé wọ́n kọ́, wọ́n gbẹ̀kọ́, torí pé àwọn kan wà wọ́n kọ́ wọn o, wọn ò gbẹ̀kọ́ o.
Àwọn òbí wọn try, ṣùgbọ́n àwọn ni wọ́n gbà.
Wọ́n try, àwọn ni wọ́n ya ń tọ́ fẹ́ yà.
Wọ́n àdẹ̀kọ́ ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni ilé téèyàn ti jáde ó wà very important, Alhaji, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, tá a ti ń sọ, tá a dẹ̀ sì tún máa máa sọ. Ilé téèyàn ti jáde wá ó wà very very important. Ilé tí Wùnmí ti jáde, ẹni pé ó ń tẹ̀ lára ẹ̀, ó ń tẹ̀ lára ẹ̀. Bó dẹ̀ ṣe ń tẹ̀ lára ẹ̀ náà ni wípé lóòótọ́ Kàrímọ́ náà jẹ́ bó ṣe jẹ́ o, but ẹ ti máa mọ̀ wípé ó dàbí pé bó ṣe brought Kàrímọ́ up ó yàtọ̀ sí bó ṣe brought Wùnmí up, tó jẹ́ wípé ìwà wọn yàtọ̀ síra díẹ̀. Kàrímọ́ lè jẹ́ oníjàgídíjàgan o, torí for my voice alone ẹ ti máa mọ̀ wípé ọmọ street lòun náà, àmọ́ ó lẹ́kọ̀ọ́ lé.
Ok.
A máa láwọn èèyàn kan bẹ́ẹ̀ yẹn, bọ́ àwọn kan wà tó jẹ́ wípé street ni wọ́n, wọn ò lẹ́kọ̀ọ́ lé, wọn ò tiẹ̀, wọn ẹ wò, ẹ gbàgbé, kò sí ní tẹ́ fẹ́ sọ, wọ́n máa wọ́ yín ṣáà ni. Wọn ò fẹ́ mọ̀ bóyá àgbàlagbà lèèyàn kan, wọn ò fẹ́ mọ̀ bí ọmọdé kan lèèyàn kan, wọn mọ wọn méèyàn kan láì sọ̀rọ̀ sí
Kristu gbogbo ẹ̀ máa wà lórí ọwọ́ bí wọ́n bá ṣe kọ́ wọn lé.
bọ́ bá ṣe kọ́ wọn nílé.
Ok.
Lórí ọ̀rọ̀ táwa ń sọ yìí pé bóyá ṣé ó dáa, ṣó bójú mu bó ṣe gbá etí ẹ̀ àbí nǹkan kan, kó kúnlẹ̀ kó bẹ́ẹ̀ ya ọkọ ẹ̀.
Látàrí pé ó ní kó kúnlẹ̀ kó bẹ ìyá ọkọ ẹ̀, ìyẹn ìyá Mohbad.
Alájì, màá fira mi ṣe example tẹ́lẹ̀ tí ní kí n má máa fi yín ṣe example.
Ẹ má fi mí ṣe example.
Ẹ
Ẹ má máa fi Aláàjì ṣe sáńpọ̀.
eléyìí ń ṣe ti ilẹ̀ pé bóyá ẹ fẹ́ fẹ́ yàn kan, màá dẹ̀ wá fi yín ṣe example.
Tèmi kì í sà sọ̀rọ̀ fífẹ́.
Ọ̀rọ̀ ẹ̀yin àti ìyá Adéọlá,
Èmi Jésù àwọn ìyá ẹ̀bọ̀n ìyá Adéọlá náà ni Jésù.
nígbà tí ẹ ṣì wà a little bit young,
Nígbà tí ẹ máa jẹjà mi jẹ.
ṣé ẹ tó bẹ́ẹ̀ kẹtẹ sọ pé ẹ fẹ́ pariwo àbí ẹ fẹ́ bá wọn jà?
Alẹ́ yẹn jẹ́ jajẹ́ mi sọ nǹkan kan. Ẹ tún ní ṣé mo jó.
Àkùnsínú lèèyàn máa fi ṣe.
Èyí ò forí jẹ jẹ ọ̀nà wa mi dé.
Tẹ bá dẹ̀ tún sọ̀rọ̀ jù, tẹ bá tẹ̀ tún fẹ́ ṣe jù, tibi tí mo mọ̀rọ̀ lọ́rọ̀ nìyẹn pé wọ́n
Èyí ò tiẹ̀ ní sọ̀rọ̀. Wọ́n rà ń kò ní. Àmọ́ ọjọ́ ẹja yẹn dùn mí sọ̀rọ̀ ni o.
ó máa dùn yàn.
Nǹkan búkú lẹ́rọ mi létí.
Alájì, níbi tí mo dàgbà dé yìí, àwọn sẹ́rí mo nígbà tí èmi náà ń dàgbà bọ̀, tó jẹ́ pé èmi àti sísítà mi tájọ wà nílé, wọ́n ṣe kọ́kọ́ fún mi lọ́jọ́ kan, mo dẹ̀ wo títí títí títí, mo dẹ̀ wo, mo ní ah, ṣé mi náà ni àǹtí yìí ṣe ni wọ́n ṣe nǹkan báyìí fún? Nígbà táwa gbẹ́jọ́ yẹn tá a gbé lọ fún ìyá tó bí mi lọ́mọ, ìyá mi jẹ́ kí n mọ̀ wípé ẹ̀gbọ́n ẹ̀ ni, kò sí nǹkan tó lè ṣe. Ah, inú bí mi, mo bọ́ta, mo á lọ dúró sójú wíńdò. Ibẹ̀ mo ti wá gbọ́ níbi tí mọ́ mi ti pè àǹtí mi pé ìwọ náà wà n tó ṣe ń bẹ̀ yẹn, ó kù díẹ̀ káàtó. Ìwọ rèé o là o sun ọgùn ọkùnrin ni tí n bá túlẹ̀ fún ẹ̀sìn wọn á ní orin ẹ̀fín. Ah, inú tó wá bí mi, mo wá wò pé ṣé ìyá yìí mọ̀ pé nǹkan táǹtí yìí ṣe ò dáa? Wọ́n dẹ̀ dá wọn láre níṣojú mi, wọ́n dé mi lẹ́bi, ó wá jẹ́ lẹ́yìn mi lọ́ti lọ́ ń dá wọn lẹ́bi. Ibi tá a ti ń mọ àwọn ilé, àwọn tí wọ́n kọ́ ń lé tó gbẹ̀kọ́ tó ṣe gbogbo ẹ̀ nìyẹn, tá a ti mọ àwọn òbí rere. Nípa ti Kàrímọ́ pé bóyá ó ní right, Alájì, tí ìyá wọn bá gbẹ́sẹ̀ lé ní, mi ò mọ̀ bóyá wọ́n ní àwọn àgbàlá, wọ́n sì ní àwọn àǹtí àǹtí ẹ̀hún kú bọ̀dá nǹkan nǹkan, but Kàrímọ́ will stand in as the mother fún mi.
At least ara arú ẹ̀ náà ní nǹkan tó ti ṣe ń gbà yẹn tó ló defended.
Bẹ́ẹ̀ ni ó defend ẹ̀, but ìgbà tí Kàrímọ́ realize pé kò sí kò ní tóun defend yìí, ká má ká the best thing ni pé ká sòótọ́ kọ́rọ̀ èkó tán lẹ̀, òun ló fi padà lórí pé ó wá gbá Wùnmí létí pé ó correct ẹ̀ fún àwọn mistake tó ṣe, pé bóyá kò apologize fún ìyá ọkọ ẹ̀ àbí in tó yẹ kí Wùnmí ṣe nìyẹn.
Ní Kàrímọ́ sọ fún yẹn.
Ní Kàrímọ́ sọ fún. Iṣẹ́ Kàrímọ́ ló ṣe yẹn, because wọn kì í treat ìyá ọkọ bó ṣe ń treat ìyá ọkọ yẹn. Attitude, kí ni ìyá ọkọ ò bá ṣe fún? Wọ́n tẹ̀sí ní káyé máa pè lọ́kọ ẹ̀. Kí ni ìyá boyfriend yẹn ò bá ṣe fún?
Ó ti mọ́ra, ó ti mọ́ra.
Kó jẹ́ pé wọn ò tiẹ̀ fẹ́ra wọn gan, kó kọ́ jẹ́ pé wọn kò fúnra wọn lóyún àbí nǹkan kan náà bó ṣe jẹ́, still ìyá ọkọ ni ìyá ọkọ. Àmọ́ a ti rí wípé wọn ò kọ́ Wùnmí, kò gbẹ́kọ̀ọ́, bó dẹ̀ jẹ́ pé wọ́n kọ́ kò gbẹ́kọ̀ọ́, because àṣà lè níyẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó tọ́ ló tọ́ Wùnmí àti Kàrímọ́. Ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ náà tó fi lè mú Kàrímọ́ mọ̀ wípé n tí Wùnmí ń ṣe ò dáa. Definitely wọ́n kọ́ Wùnmí níwọ̀nba èyí tó lè kọ́.
Alájà Dáúdù wọ́n sọ̀rọ̀ kan gbà tẹ́ ń sọ̀rọ̀ lọ. Wọ́n ní tó jẹ́ kí yàtọ̀ díẹ̀ kó wà láàrin Kàrímọ́ àti Wùmí. Wọ́n ní ni pé ìyá tó bí wọn, ìyẹn ìyá Wùmí, ló tọ́ Wùmí. Wọ́n ní ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tí Kàrímọ́ gbé.
Dógbé aha ibi ìtẹ́mi fẹ́ clear.
Ní Alájà Dáúdù, ìyá àdínní wa, òun náà ń sọ yẹn.
Ìyá àdínní because if
Wọ́n ní Wùmí gbé ọ̀dọ̀ ìyá wọn.
okay
Wọ́n lọ́tọ̀ níbi tí Kàrímọ́ gbé.
ibi tẹ́mi náà tún wá tí mo fẹ́, because ibi tí mo ń try láti drag ọ̀rọ̀ yẹn lọ ní pé ṣebí ìyá kan náà ló tọ́ wọn, but nísìnyí wọ́n ti clear ẹ̀ ń sìn pé ìyá kan náà ló bí wọn, but kí ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tó ti gbẹ̀kọ́.
Wọ́n ní ìyá kan ló bí wọn ni, ṣùgbọ́n ìyá kan kọ́ ló tọ́ wọn. Bí wọ́n ṣe sọ nù náà ló jẹ́ nǹkan jáde.
So definitely ìyá Wùnmí ò kọ́ Wùnmí dáadáa nìyẹn. Níbi tí Wùnmí gbé dàgbà, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ pé ibi tí Wùnmí gbé dàgbà wọn ò kọ́. Òun dẹ̀kẹ̀rẹ́ ẹ̀kọ́ lè ṣe, ó ṣe pàtàkì nínú gbogbo nínú ìgbésí ayé ọmọ láti kékeré, torí pé tí ò bá ti lẹ́kọ̀ọ́ ńlé, tí wọn ò bá kọ́ dáadáa nílé, ìwà yẹn ló máa máa wù lọ. So definitely n tó bá lọ́wọ́ yẹ, n tó bá lọ́wọ́ yẹ ló ń wù, ìwà yẹn ló ń wù lọ títí tó fi dé ilé Mohbad, tóun náà believe pé òun lè máa rí ìyá ọkọ òun fín. Tàbá dẹ̀ wò dáadáa, tàbá wò dáadáa, ìyá Wùnmí fúnra rẹ̀ gan ò respect yẹ. Wùnmí ò respect yẹ. Wùnmí kò nípayà ìyẹ́, kò bẹ̀rù yẹ, kò bẹ̀rù yẹ.
Bóun fúnra ẹ̀ gan kò bẹ̀rù ìyá ẹ̀.
Torí aláwọn ọmọ kan bẹ́ẹ̀ tíyà wọn bá sọ ha, wọ́n dúró àti wọ́n dúró, wọ́n dúró tán láti jẹ́ kí ìyá wọn mọ̀ pé wọn ò ní right àti sọ̀rọ̀ sáwọn bẹ́ẹ̀ yẹn.
Pé mọ́mí, ẹ má jẹ́ nà yín, ẹ̀ ń nà yín.
Tí Kàrímọ́ dẹ̀kẹ̀rẹ́, ó rí pé gbogbo àwọn lifestyle yẹn kò bójú mu. Lóòótọ́ òun náà níwà tiẹ̀ o, torí òun náà mú àwọn ìwà díẹ̀díẹ̀ kọ̀ọ̀kan, àmọ́ ó sì mọ ohun tó tọ́ àti ohun tí ò tọ́. Bọ̀ Wùnmí ò mọ ohun tó tọ́ àti ohun tí ò tọ́. Tó bá tún wá ń tọ́ sọ́nà, mi ò rò bóyá ó ready àti gbọ́ correction. So eléyìí ń tiẹ̀ ẹ̀kọ́ lé ni mo máa kà ní orí eléyìí, orí ẹ̀kọ́ lé tí kò rí gbà, òun ló gbé data yẹn. Ó ti wá di, ó ti di ẹja kíká tí wọn ò lè straight mọ́. Problem tó wá wà ń bẹ̀ náà ni wípé Ọlọ́run má jẹ́ kéèyàn ṣìyàn, Ọlọ́run má jẹ́ kéèyàn dé kàgbákò àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n ò lè wọ́n ò ní olùfisùn. Torí nílé ayé yìí, especially àwa tá a jẹ́ ọkùnrin, tó dẹ̀ pé a fẹ́ marry, ó yẹ kí a wo àwọn nǹkan kan lára obìnrin tá a bá fẹ́ fẹ́, ni wípé ẹni ṣó ní olùfisùn, ṣó ní èèyàn kan tó jẹ́ pé ó bẹ̀rù nínú ìdílé wọn. Gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí ọkùnrin tó fẹ́ fẹ́ obìnrin, téèyàn bá ti wo àwọn pọ́ìntì yìí, pọ́ìntì yìí wà very important.
Ok.
Ìgbà tẹ́mi náà gbọ́ pọ́ìntì yìí, mo kọ́kọ́ kà á pé nígbà tí kì í ṣe pé Olúwa fẹ́ máa ya ẹni tó ń rojọ́ kiri, tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin lọ́kọláya, ó yẹ kó jọ parí ẹ̀ láàrin. Àwọn problem kan máa ń wà tó jẹ́ wípé kò ṣeé solve láàrin lọ́kọláya, ẹ máa need the third party láti bá yín dá sí. Ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ máa need the third party láti bá yín dá sí, because ó lè jẹ́ pé bẹ́yìn gan ṣe ń handle ẹ̀ nínú ilé gan kò tọ́.
Láti dá sọ̀rọ̀ yẹn. Ok.
Ẹ máa need èèyàn kan láti ṣí yín níyè pé o bọ́ ṣe ń ṣe lélẹ̀, bọ́ ṣe ń ṣe lélẹ̀. But nígbà tí ẹni tó fẹ́ tí ò lólùfisùn, bẹ́ẹ̀ náà lẹ̀ ló ṣe wà lọ́dọ̀ obìnrin náà. Ọkùnrin tó bá fẹ́ fẹ́ tí ò bá ti respect anybody nínú family ẹ̀, tí ò ti nípayà fún anybody pé èèyàn kan tó bẹ̀rù lé,
Ó tiẹ̀ gbọ́dọ̀, ó yẹ kó nípayà. Ọmọlúwàbí gbọ́dọ̀ nípayà lára, ó gbọ́dọ̀ bẹ̀rù àwọn èèyàn.
tó jẹ́ pé nínú ẹbí tó fẹ́ fẹ́ ọkùnrin yẹn, ẹni yóò gbọ́dọ̀ gbọ́, kò kí ń fẹ́ kẹ́ni gbọ́ ọ̀rọ̀ òun, torí pé ó bẹ̀rù ẹni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí ò bá téyẹ obìnrin ò bá ti rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé wọ one chance o. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò fáǹfààní ẹ̀yin tó jẹ́ kí bóyá ẹ̀ṣẹ̀ wọlé. A ti play voice note yẹn tẹ́lẹ̀ náà, but a máa ṣàlàyé tá à ń gbé yẹ̀wò fún yín. Ẹ lè mọ kí ni nǹkan tí ẹ fẹ́ bá wa dá sí. Ọ̀rọ̀ ìfọ̀tí kan tí wọ́n ní Kàrímọ́ fún Wùmí gbà kan tí wọ́n ní wọ́n ń dráàgì Kàrímọ́ fún báyìí wípé wáì tó máa gbá Wùmí létí ń gbà yẹn. Òun ní Kàrímọ́ wá ṣàlàyé ọdún àti play ẹ̀, ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé ni. Nínú táwa play yẹn ni Kàrímọ́ wá ní ìdí tóun fi gbá Wùmí létí ń gbà yẹn ni pé ìgbà yẹn lòun wálé, tóun dẹ̀ rí pé bó ṣe ń ṣe sí ìyá Mohbad ò dáa, lòun wá sọ fún pé kúnlẹ̀ kó bẹ ìyá ọkọ ẹ̀, ó ló wá workout kó wájú òun lòun fi fọ́ létí. N ta wá ń béèrè ni pé lásìkò ìgbà tí Kàrímọ́ ní kó kúnlẹ̀ kó bẹ ìyá ọkọ ẹ̀, tó dẹ̀ jẹ́ pé èyí ìyá ọkọ kò bẹ́ Kàrímọ́ fúnra ẹ̀ gan, ó bínú kó wájú Kàrímọ́ ni tó ń fi gba létí. Ǹjẹ́ ọ̀rọ̀ yẹn tó torí nǹkan tí Kàrímọ́ fi yẹ kó gba létí, àbí bó ṣe gba létí yẹn òun náà ní nǹkan tó dáa? Ìta ń gbéyẹ̀wò ní ṣókí nìyẹn. Ẹ jáde lè ṣe Kibla Time lẹ́yìn ìgbà yẹn ká padà wọlé sórí ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó a ti ṣí ojú òpó lẹ̀ báyìí. Ẹ̀yin ará lé, nǹkan tí a máa bára wa dá sí òun náà láti nà sí orí atẹ́gùn yẹn o, torí pé wọ́n ní tí ò tó nǹkan lọ́pọ̀lọpọ̀ èèyàn máa ń kàkún nǹkan lórí social media. Ẹ jẹ́ àjọ fòye gbé kí ẹ dẹ̀ jẹ́ kí àjọ fi òye digest ẹ̀. Kò jẹ́ bí kókó ọ̀rọ̀ eléyìí ta ni ká mú wa. Ojú òpó ó ti wà ṣíṣí o, ká lè láǹfààní àti Hello. Hello sir.
Ẹ̀sùwájú ànájú.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ẹ̀kú ọ̀lẹ́ o. Àwa nìyẹn
Yes sir.
Ẹ ṣe sir.
ọ̀rọ̀ ti òkè yẹn pé. Díje bàjẹ́,
Bàbá.
ẹ máa kó abẹ́rẹ́
Àwa nìyẹn bàbá.
ìyàwó yẹn gbọ́ngẹ̀.
Àwọn ń bẹ̀ ń bẹ̀.
Àlàáfíà ni sà.
Ẹ̀kú ọ̀lẹ́ o, àkùjẹ́ ni.
Yes sir.
Ẹ ṣeun sà.
Díje bàjẹ́ ìyẹn ní bẹ́ẹ̀ gbádùn rédíò Lagos Agídìgbì níkẹjà.
Bẹ́ẹ̀ ni sir.
Agídìgbì tiwantiwa,
Bẹ́ẹ̀ ni o.
ibi tí òwúrọ̀ la wà fún bẹ́ẹ̀ ti jáde lọ́wọ́
Bẹ́ẹ̀ ni o. Kò sí ìta mí sí ń bẹ̀.
àwọn ìyá máa ẹ má jẹ́ parọ́ fún mi. Ìjẹ́ gbé wá nírọ̀lẹ́
Bẹ́ẹ̀ ni.
gbogbo ọ̀rọ̀ ni. Jẹ́ bí ẹja máa dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá tó ń bí wa àtàwọn bàbá tó ń bí wa ti dúpẹ́ tán lọ́wọ́ Ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn ìyá kan wà, àwọn ọmọ tó ń bí ó sì máa padà pépè fún.
Ebi.
Ewu mi sì máa padà ṣe pé fún túmọ̀ kẹ́yẹ ẹ̀yà yẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí ọ̀rọ̀ ẹ̀ méjì àwọn analysis kẹ̀ ní ìyá Dáúdù wọ́n sọ jáde wípé ìyàtọ̀ tó wà láàrin mi pẹ̀lú Kàrímọ́ ni wípé ìyá kan ṣo ló bí wọn.
Bẹ́ẹ̀ ni. Kàrímọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló wá tọ́ wọn dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Nítorí mi ní lọ́kàn ìyàtọ̀ tó wà láàrin wọn lọ́kèdè kan fẹ́ mú jáde. Jẹ́ gbogbo wa la rántí wípé Kàrímọ́ ní wípé òun ṣe ìyá Wùmí ló tọ̀ dàgbà. Ọ̀tọ̀ ni ìyá tó tọ́ Kàrímọ́ dàgbà. Tó bí Wùmí tó bí Kàrímọ́ tó bá tọ́ Kàrímọ́ náà dàgbà. Ìgbésí ayé Kàrímọ́ náà, ìgbésí ayé Kàrímọ́ yóò gbé. Ẹ má jẹ́ parọ́ fún yín. Yorùbá ní ọmọ òdì bá òdì bá ọ̀yẹ́ tí ọmọ ẹ̀kọ́ bẹ́ẹ̀ dìde kú lọ ṣe aṣọ dá. Yorùbá ti máa
Bẹ́ẹ̀ ni. Yorùbá ló sọ bẹ́ẹ̀.
kẹ́rí gbogbo ìwà tí ọmọ tó ń pè ní Wùmí bẹ̀rẹ̀. Tọ́lọ́hún ò bá pọ̀ gbọ̀ngàn darí jù. Ó yá ni Wùmí àti yẹ́ ọ̀jọ́ ní lóko kan wá. Nítorí ọmọ Wùmí yẹn, ó máa ka àlè yẹ, ó máa lọ kàn. Ní ìgbà tí ìyá yẹn ń tọ́ ọmọ Wùmí yẹn lọ́wọ́, ọmọ yẹn máa mọ àlè yẹ lọ́pọ̀lọpọ̀. Nítorí gbogbo ẹ̀ ló jẹ́ gbọ́rọ̀ mi.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín.
Òdodo ni mo sọ o, ẹ má fi yèdè nù.
Bẹ́ẹ̀ ni. Irọ́, à ń gbọ́ yín.
Nítorí gbogbo wà tó wà ní ọwọ́ wà lọ́wọ́ mi ẹ̀yẹ, ọwọ́ Wùmí ló kún sí. Ọgbọ́n àrékérekè láti bá yé ọkùnrin jẹ́ tó ń bẹ lọ́wọ́ Jùmọ̀kẹ́, ọwọ́ Wùmí ló wà. Ọwọ́ Wùmí ló wà. Kò pọ́sibù kí ọmọ yẹn kó má mọ àìmọye nínú àlè yẹ. Òun ní gbogbo ìgbésí ayé tí ọmọ yẹn ń lò kò nítumọ̀. Ó fi di wípé ìyàwó èrè tó ń pè ní Jùmọ̀kẹ́ yẹn ó pláǹtì àyè bá ẹ̀yin òbí àdéhùn láti ṣe àṣeyọrí lórí àwọn ọmọ wa. Ká mójútó àwọn ọmọ wa. Ìdí ń ṣe ìdílé rere.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin tó bá ti yà sí ilé yẹn, wọn bá tó bá kù sí ayé ẹ̀. Àjọ náà ló bá Kàrímọ́ wá ṣe wẹ́dà Kàrímọ́ gbá Wùmí létí gbogbo àyè ọ̀rọ̀ ló
Ẹ.
ó ṣe máa náà tètè tó tọ́ka rẹ̀ tó tọ́ka rí mọ́ ló jẹ́ tó fún ara ẹ̀.
Ó ga o.
Ọmọ tó fún ara ẹ̀. Ọmọ ìyá mi ni Kàrímọ́ jẹ́ ní kàdá wa tó bá rí ilé àtọ́ ní ilé tó wúlò fúnra ẹ̀. Kí ẹgbẹ́ ìfẹ́ tó ó lè jẹ́ pé a
Yes sir. Huh? Line yẹn ò clear, sir.
Ok, láìpẹ́
Ẹ ó ń break. A ti ń gbọ́ yín báyìí again.
ẹbí gbọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́gbọ́n ẹni lè nígbà ẹni tó kó ìyá ọ̀pọ̀ dẹ̀ fún un tó kọ̀ fún kó tó kó kúrò sí ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ṣe là á ní ìgbàjò. Ẹ̀gbọ́n ò jẹ́ bí o ṣe là á nígbàjò ẹ̀gbọ́n ò rárá, ṣùgbọ́n kankan tó kọ ẹ̀gbọ́n ò jẹ̀bi kankan tó kọ́ wọn á fẹ́ fàyọ
Ẹ̀gbọ́n ò jẹ̀bi. Hmm.
ṣe ìdòwò bá a gbìyànjú ká
Bẹ́ẹ̀ni.
fún ara wa bí
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé àdúpẹ́ sir.
ẹ lọ pọ̀rọ̀ sílẹ̀
Yes sir. Ẹ ṣé àdúpẹ́ sir.
ẹ lọ dàbọ̀.
Ó dàbọ̀ sir. Ẹ ṣé gan sir.
Kọ́dìrì yìí táwọn yọ, kọ́dìrì yìí táwọn yọ. Àní kọ́dìrì yìí táwọn yọ, kọ́dìrì yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó.
Hello sir. Ẹ mà kálẹ̀.
Hello.
Yes sir.
Ẹ̀kalẹ̀ àkúṣe ayékòótọ́ ló sọ̀rọ̀.
Yes sir.
Yà àdẹ̀kùṣe àtàrọ̀ àdẹ̀kù ètò, mo kí gbogbo lé o.
Àwa nìyẹn.
Ẹ sà. Mo já wọlé sí ni ẹjọ́ mi àbínú mi mọ content mode of contention mi mọ nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí o. Mo jáde lọ́wọ́ ìrọ̀lẹ́ yìí.
Ẹ a play voice note kan. Òun là ń debate lé lórí ọ̀rọ̀ Kàrímọ́. Kàrímọ́ sọ fún ó gbé voice kan jáde. Ó sọ reason tí òun fi gbá tó fi gbá Wùnmí létí nígbà tí ọ̀rọ̀ fi jáde nígbà yẹn pé Kàrímọ́ gbá Wùnmí létí.
Okay.
Ó ní ìdí tí òun fi gbá létí ni wípé òun sọ fún wípé kó lọ apologize fún ìyá Mohbad due to àwọn nǹkan tó ń ṣe, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn gbà yẹn nígbà tó fi wálé gbà yẹn. Then òun wá ní kò yẹ kó máa behave sí ìyá Mohbad bẹ́ẹ̀ yẹn, pé kí ló dé ẹ kó lọ apologize. Wùmí ó dẹ̀ work out, Wùmí ò dẹ̀ dá lóhùn, ó work out. Ó ní tó bí òun nú nìyẹn. Òun la wá ń gbé yẹ̀wò ń pé ṣé bí ó ṣe gba létí yẹn ṣó right?
Okay. Ṣebí ẹ̀gbọ́n ẹ̀ ni àǹtí ẹ̀ ni, wọ́n lè má jẹ́ the same father, bọ̀yá kan náà ló pa wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí àbúrò bá ṣe ẹ̀gbọ́n, kò sí nǹkan tó burú ńbẹ̀ kí ẹ̀gbọ́n bá àbúrò wí. Ní ilẹ̀ tó mọ́lé nílẹ̀ Yorùbá, àbúrò ṣíwọ́ sókè Kó lu ẹ̀gbọ́n ẹ̀ ní tó burú nìyẹn, but kò sí nǹkan tó burú ńbẹ̀, kò sí nǹkan tó burú ńbẹ̀ rárá àtọ̀. And with the look of things, mi ò mọ nǹkan tó kọ, mi ò mọ nǹkan tó de ìyá Mohbad mọ́ tó àtàṣe mọ́ Wùnmí up to this present moment. Mi ò mọ connection yẹn, mi ò mọ nǹkan tó sò le tó pé tí ìyá Mohbad ò lè yára ẹ̀ kúrò lọ́dọ̀ Wùnmí. Condition yẹn ó ní agbára gan. Tá bá ní ká fojú inú wò, because from day one Wùnmí ò treat ìyá yìí dáadáa rárá àtọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò treat ẹ̀ dáadáa rárá àtọ̀. Ní tó máa wá mú ìyá yẹn tó máa sọ pé òun dúró ti Wùnmí ní time tá a wà yìí, condition yẹn ní agbára, ó ní agbára gidi gan. So and according to nǹkan tí Alhaji ta discuss ní first program nípa pé bí Wùnmí lóyún àbí ò lóyún, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Bá a ṣe parí program, mo tún wọ àwọn ibìkan lọ nínú YouTube. It's like Wùnmí lóyún lóòótọ́ o, because ẹ lè kàn view Wùnmí nínú lọ́dọ̀ Ìyábọ̀ Òjó, lọ́dọ̀ Ìyábọ̀ Òjó ni Wùnmí ṣì wà o.
Kí lè Balógun, kíta ló sọ̀rọ̀ nù?
Ọmọ ìyá
Ayékòótọ́, Ayékòótọ́.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Sá.
Ṣé bá rí ibi tí òun àti Priscilla, ibi tóun àti Priscilla ti jáde yẹn, wọ́n ti jọ jáde lánàá.
Mò ń gbọ́ yín. Yes,
Tẹ́ bá rí fídíò yẹn, ó ń sá níbi fídíò yẹn, ibẹ̀ lé kámẹ́rà yẹn kọ̀ jí gbé ni.
bẹ́ẹ̀ ni.
Ẹ rí pé kun ẹ̀gọ́ ti yọ.
Ẹ rí i pé mistake kan ni kámẹ́rà yẹn fi mọ́mọ́ fẹ́ ṣú ara ẹ̀.
Mistake ni, mistake ni kámẹ́rà yẹn fi gbé, ó ń sá.
Ẹ rí pé ẹ má torí pé òun ti fẹ́. So reason yẹn tó fi lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó, oyún yẹn ti yọ.
Bẹ́ẹ̀ni.
Priscilla ló bá mú Liam jáde láti inú ilé. So ìgbà tí wàá rí pé kí ni ẹ̀ ti fẹ́, Priscilla sáré, ó sáré gba front tá a fẹ́ yẹyẹ, ó sáré cover kámẹ́rà yẹn. So ń pè lábẹ́lẹ̀ tí ò tí ì yé o láàrin Wùnmí àti ìyá Mohbad àti Àdúrà àti Dàrúsà àti Fọláṣadé, game kan wà tó ń play tí kò tí ì yé wa.
Bẹ́ẹ̀ni.
So ṣe rí ọ̀rọ̀ Kàrímọ́ tẹ̀ sọ yẹn pé gbá Wùnmí létí, ṣe rí Kàrímọ́ lóòótọ́ ó lè sọ pé òun jáde, òun ò sí ní ìfẹ́fọ̀ fún mi, but àwọn nǹkan tó yẹ ká gbọ́ deep down, nǹkan tó yẹ ká gbọ́, Kàrímọ́ ò tí ì fún wa.
Bẹ́ẹ̀ni.
Àti Mohbad ń play, honestly speaking, Kàrímọ́ mọ̀. But gbogbo nǹkan tó sọ fún wa yìí, àtàmọ́ àtàmọ́ ni.
Bẹ́ẹ̀ni.
So reason is pé mi ò gbọ́ pé òun wá justice lóòótọ́, because bá wá tó bá lè sọ ọ̀ ẹ̀ fáìlì nínú ẹ̀ lábẹ́lẹ̀ jù sí wọn tí káwọn wá, ó ti clear head ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ kọ́ wọ́n kí wọ́n ló áfù kínní yìí ju kínní sí ọ pé àwọn máa mẹ́rin lẹ́yìn kọ̀ọ̀kan, méní méjì mẹ́ta, even a máa lọ gbá àtúní gbéjáde, a máa lọ fún ọ legal team ni.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí court kínní court ti bá tó, níjọ́ ìlànà wa jù síta ń bẹ̀. Gbogbo tó ṣe kò help akọ̀ mọ́ wọ́tà mọ́ and mo sọ́ngbà yẹn. And fight yìí á tún take another extra year tábà ṣọ́ra. Ó dàgbé nǹkan tí mo sọ́ngbà yẹn pé àmì nǹkan tí mo sọ ṣẹ́ni bọ́rọ̀ ṣe ń lọ sí.
Bẹ́ẹ̀ni.
Náà Wùnmí ti lóyún. Ṣé ẹ mọ game tó yẹ fún yẹn gbá fún wa? Ṣebí Nàìjíríà la wà, ìlú òfin ò work nílùú yàrá, òfin ò work. Ṣé nílùú yìí ọkàn mú wa pé àìkọ́ sọ tẹnu yín ni, tó bá sú yín ẹ̀ dákẹ́.
Ẹ dákẹ́.
Reason táwọn politicians yẹn ṣe tó ṣe ń rule wa bó ṣe wù wọ́n nìyẹn. Wọ́n rò pé àwọn wòsàn ń bí ni wọ́n, ó pẹ́ jù ọ̀sẹ̀ kan wọ́n máa dákẹ́, máa adapt. Ẹ wọ́n bá ṣe increase everything, bí kò ṣe wọ́n everything ṣe oúnjẹ ṣe wọ́n á rò pé olóyún burúkú ara wọn, àwọn ọ̀sẹ̀ kan ló máa fi pariwo, láwọn ọ̀sẹ̀ kan báyìí wọ́n máa adapt. So bó ṣe ń treat wa mi ní ìmúmọ̀ kí kò ṣe yẹ Fálànà, kò ṣe yẹ Fálànà tó kò lè ṣẹ̀yìn àwọn tó tún ní ìfọ̀n tó lè kán Nàìjíríà pé ok, ṣèbí wọ́n drag wa ni, tó wọ́n bá ti lóyún tó fẹ́ lọ foyún, ṣèbí nǹkan tí judge bá dá lẹ́jọ́ ni.
Ṣé tọ́jú bá dá lẹ́jọ́ ni? And Nàìjíríà, nǹkan tí ilé ẹjọ́ bá ti dá lẹ́jọ́ òun ni final. Ẹ bá appeal ọ̀túnla mẹ́ta tí wọ́n bá fẹ́ kí ẹjọ́ yẹn lórí, ẹ lè appeal fún 5 years.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ yẹn ò ní lójútùú.
Bẹ́ẹ̀ni.
So that is Nigeria for you. Nípa pé Kàrímọ́ gbáhùn mi létí yẹn, ìyẹn ń ṣe big deal. Ẹ̀gbọ́n behave ó ń lọ náà ni. So ẹ kí n jẹ́ káwọn ẹlòmíì pè wọlé ṣé kí wọ́n máa bí tó bọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan, àdúpẹ́.
Ẹ ṣeun sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì. Tẹ̀bítàrà.
Hello ma.
Hello,
Ẹ mà lẹ́.
ẹ máa kú ètò ẹ̀kọ́ tuntun látàárọ̀.
Àwa nìyẹn mà.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
God bless you.
Yes ma.
Alùkẹ́, mo kí yín o.
Mọ́mí,
Yes ma.
Aláàjì ẹ̀gbọ́n mi.
ṣé kò sí ohun yẹn lọlẹ̀, like voice yín?
Ok, ṣé ń gbọ́ mi?
No, like mo kàn ń béèrè ni pé ah, okay.
Torí pé mo lie down. Torí pé mo lie down ni. So mi dẹ̀ fẹ́ pariwo torí àwọn tó wà sálẹ̀.
Okay ma. Okay. Ah, okay ma.
Ẹ má bínú, ṣé ń gbọ́ mi ṣá?
Oh, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ah, ok, ẹ ṣé, God bless you. Mo kálá jìnnà, mo kí gbogbo àwọn títí pé mo kí àwọn tó tún máa pè lẹ́yìn mi.
Yes ma. Yes.
Ẹ ṣé. Ṣé ẹ rí gbogbo eléyìí tán gbé wá fún mi tún fún wa yìí? Distraction lèmi kà kún.
Okay.
Ó fọ́ létí o, kò fọ́ létí o. Nǹkan táwa fẹ́ kọ́ nìyẹn. Justice làwa fẹ́ fún ìmọ́lẹ̀. Ẹ̀gbọ́n àtàbúrò ń jà, àbúrò àtẹ̀gbọ́n ń jà.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá wù wọ́n nìkan ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè fọ́ra wọn létí, wọ́n lè gbára wọn lẹ́sẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Especially àwa tá a bí ọkùnrin báyìí wá wò wọ́n tó bá bẹ̀rẹ̀ nínú ilé. Ṣé understand?
Bẹ́ẹ̀ni mà.
Ṣé wá rí nǹkan tí tẹ́sọ yẹn? Ẹni tó wọ́ rẹ̀ ńlẹ̀ ni. Kí sì bá ṣe pé Abọ́sẹ̀dé ló wọ́ rẹ̀ ńlẹ̀, Wùmí ò ní rí fín. So tó bá dẹ̀ tó wá rí fín yẹn, tí ìyẹn wá dé látàbúrò tó ní àbó ṣe ń báyọ̀ ọkọ ẹ̀ sọ̀rọ̀ kò dáa. Ṣe bóun ló ṣe bí wọ́n ní ọwọ́ tó dilẹ̀ lè rọ́ ń sọ. Ṣe bí òun ló fa ara ẹ̀ wọ́lẹ̀. So ìyẹn ò kàn wá. Ìyẹn ò kàn wá. Nǹkan táwa fẹ́ kọ́ nìyẹn. Justice tí wọ́n fẹ́ máa ju oríṣiríṣi síta láti fi divert nǹkan táwa fẹ́ ni. Distraction lèmi kà kún. Ó gba létí kò gba létí kò sí tó kàn wá. Justice làwa fẹ́. Justice yẹn làwa dẹ̀ máa sọ. Tó yẹ yín, àwọn nǹkan míì tó ti ṣẹlẹ̀ ní nípa ìmọ́lẹ̀ tó jẹ́ pa rí fún lójú báyìí òun làwa máa sọ. Gbogbo eléyìí tó ń jù sílẹ̀ tó ń jù ságbádá, ó lóyún kò lóyún, wọ́n ń gbé káàkiri, kò sí ìtó kàn wá. Ṣebí ìtẹ́ bá rántí lórí program yìí, kí la ti ń sọ fún Abọ́sẹ̀dé? Kí la ti ń sọ fún Abọ́sẹ̀dé, my dear? Nǹkan tá à ń sọ fún ni pé bó pẹ́ bóyá ẹ̀ ìkorò á lọ fọkọ mi, ìwọ lọmọ ẹ kú, ìwọ ló ní rí ọmọ ẹ mọ́ láíláí forever. Gbogbo nǹkan tó yẹ kó máa fún ẹ kò ní fún ẹ mọ́. Ṣé mo pé mi máa ń tẹnu mọ́ pé ẹkún ọjọ́ ọ̀la ẹ̀ ni pé kì í ṣe kọ́ ló máa ké. Ṣé bá ti sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ṣe àti sọ lórí program yẹn ni? A ti sọ tẹ́ bá máa jẹ́rìí sí ẹ olórí láàfin, a ti sọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Aláàjì, a ti sọ gbogbo ẹ̀ lórí program yìí pé nǹkan tí ìyá yìí ò mọ̀ ní pé àṣànà ìkorò òróǹro John 10:10 tó yẹ kórúkọ tẹ́mi máa pè forever nìyẹn. John 10:10 ni ó wá láti wá steal, to kill, to destroy. Ó dẹ̀ ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. A dẹ̀ ti pariwo fóbìnrin yìí títí títí pé ọmọ ìyá lọ fọkọ mi, ìwọ ní nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ò ní rí mọ́ láíláí forever. Ẹjọ́ ṣé kò ti máa ṣẹlẹ̀ sí?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò ti máa ṣẹlẹ̀? Wọ́n ní ọ̀rọ̀ àgbà tí ò bá ṣẹ lówùúrọ̀ bá ṣẹ lọ́jọ́ alẹ́.
Mo pẹ́ títí yóò ṣe lọ́jọ́ alẹ́.
So ẹ má jẹ́ kó bẹ́ẹ̀ ni, my dear, ẹ má jẹ́ kó ń distract wa. Ó fọ́ létí, kò fọ́ létí, kò sí ìtó kàn wá. Èyí tó kàn wá wẹ́dà ó gbóyún wá kò gbóyún wá, wọ́n fẹ́ fún yín pardon ẹ̀, àwa máa rí justice. Ibi tí ayé wọ́n lè dájọ́ wọn bọ́, adájọ́ ọ̀hún kọ́, adájọ́ ọ̀hún kọ́, ọba adákẹ́dájọ́, ọba wímáyẹ̀hùn, ọba tí kì í gbé ẹ̀bí fáláre, tí kì í gbé ààrẹ fẹ́lẹ́bí, ó ń wò lókè náà.
Bẹ́ẹ̀ni.
Àdàbí tó bá jẹ́ pé mo ṣe máa fún àdàbí tó bá jẹ́ pé ọmọ yẹn fọwọ́ rọrí sùn, àdàbí tí ìmọ́lẹ̀ bá fọ bọ́, tí ìmọ́lẹ̀ ò bá fọwọ́ rọrí sùn, tí John 10:10 wà ń bẹ̀, tó wá fi pé òun máa jẹ ayé, òun máa jẹ ayé. Ẹ̀yin máa wòrán nǹkan tó lọ́ọ́ máa ṣe, ẹ máa wọ court, ẹjọ́ ta ló máa dájọ́ náà? Àti Fálànà, àti Fáyọ̀dí o, àti Fádà gbogbo awonu ẹ.
Ó ga o.
Àdúrà ní ká máa fi ran àwọn
Gbogbo ọlọ́mọ wọ́n dúrà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́.
Yes, ma.
Èmi dẹ̀ máa ń sọ lórí platform pé ẹni pé àwọn ọmọ wọn náà sún síwájú yẹn, oríire àwọn ọmọ láti àbíkẹ́yìn àbí first born wọn tí bí àbíkẹ́yìn wọn ló sún síwájú yẹn. Ẹ̀yẹ máa ń nǹkan tó lọ́ọ́ máa ṣe. Ṣe bí ọba wo everybody, ó mọ orúkọ everybody. He got every name the spam. Ṣé àwọn fi pé bóyá àwọ̀ ò mọ̀ wọ́n, but Ọlọ́run mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó ń ṣèkà, gbogbo àwọn tó fẹ́ dọ́ fọwọ́ bọ́wọ́ ẹjọ́ ìmọ̀lẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ káwa fèsì cause táwa ń jà, àdè máa jà alájà yìí, kò dẹ̀ sí nǹkan tó máa yẹ.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan.
Justice for Ìmọ́lẹ̀, justice for all the youth and justice for everyone that is speaking. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé gan ma.
God bless you. Ó dàárọ̀, ó máa yọ̀ lásán.
Ẹ ṣé gan ma.
Kejì o,
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀,
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù,
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
tọ́lù tọ́lù
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí.
Hello sir. Hello baba. Ah, network yẹn. Ibẹ̀ yẹn ń ṣe bákan sójú ń rọ̀ lọ́dọ̀ yín ni.
Ah, ok, ẹ jẹ́ kúrò níbi tí mo wà, má lè ẹ lè gbọ́ mi dáadáa.
Bẹ́ẹ̀ ni, ó dàbí ìgbà tẹ́ wà níbi etí òkun.
Rárá, ok, ṣé tí ń gbọ́ mi sìn?
A ti ń gbọ́ yín loud and clear.
Ok, yeye pédépédé.
Yes sir.
Yes sir.
Ẹ sir.
Mo kí gbogbo ilé o, mo kí àwọn fáǹsì wa o. Ṣé ẹni lórí hello?
À ń gbọ́ yín sir.
À ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín, a wà pẹ̀lú yín gan.
All right, lórí ọ̀rọ̀ tí Alhaji sọ nípa Kàrímọ́, bó ṣe gbá Wùmí létí, gbogbo nǹkan táwọn ìyá Alhaji sọ látẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Owó tí mo fi san gbèsè mi.
Tó bí èsì ayé àwa ọmọ ẹ̀dá, because nínú ẹ̀jẹ̀ ìyá, ibẹ̀ lọmọ náà ti máa mú ẹ̀ nọ́mbà ibi tí a ti tọ́yàn dàgbà, environment àwọn tó tọ́yàn dàgbà, ó má tà ní ìgbésí ayé ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni.
Lórí nígbà tí mo wà ní lọ́dọ̀, mo ṣe research yẹn, ó ní àwọn ọmọ Nàìjíríà ẹnu ibẹ̀ náà ti bí wọn. Àṣẹṣẹlẹ̀ ní 2013, wọ́n ń pe ìkan, àwọn méjèèjì jọ ń jẹ́ Michael, ìkan Adébọ̀wálé, ìkan Adébọ̀lọ́jà. Àwọn méjèèjì wọ́n pa British ẹ̀, wọ́n pa army, British UK army, wọ́n pa wọ́n ní Woolwich. So ńgbà tó wá pa wọ́n, ẹ̀dẹ̀ àwọn òyìnbó máa ń ṣe nǹkan kan, tó bá lọ́mọ tó yẹ kó bí sọ̀hún, tó bá ti ṣe nǹkan burúkú, tó bá ti fẹ́ sọ níṣẹ́, wọ́n á ní Nàìjíríà descent. Ọ̀ ní sọ pé ọmọ wọn mọ́ pé kò dé Nàìjíríà rí bọ̀, tó bá ti ṣe ọmọ Nàìjíríà tó ń ṣe sport fún wọn, tó ń ṣe dáadáa, wọ́n á ní British. Bó ṣe ń pe Anthony Joshua ní British, bó ṣe ń pe àwọn ọmọ Nàìjíríà tó ń ṣe dáadáa bẹ́ẹ̀ British.
Bẹ́ẹ̀ ni.
So kí ni mo wá fẹ́ fàyọ ni pé mo wá wo Michael Adébọ̀lọ́jà tó ṣá nìyẹn ládàá tó pa ìyá àti bàbá ẹ̀ ò jọ gbé papọ̀. Michael Adébọ̀wálé náà, ìyá tiẹ̀ àti bàbá tiẹ̀ wọ́n jọ gbé papọ̀. Ó tún wá lọ́mọ Nàìjíríà kan, wọ́n ń pè ní àbùdùṣe kínní kan gbà yẹn, mo sì wà London. Òun náà ó gbé láti Sẹ̀mẹ̀, ó gbé àdó olóró fẹ́ bọ́ǹbù US plane. Àwọn tó bá ń gbọ́rọ̀ ẹ̀, tó bá ń ṣì ní kíní yẹn mọ́mọ́ ni wọ́n á mọ̀ pé nǹkan tí mo sòótọ́ ni.
Bẹ́ẹ̀ni.
So ńgbà tó wá mú bàbá ọmọ yẹn, ńgbà tó ti rí ìwà ọmọ yẹn, ó rí mọ̀ pé ó ti lọ sọ́dọ̀ ìyá ẹ̀ ní Sẹ̀mẹ̀ pé kó má ti lọ join àwọn terrorist.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yìí náà ti fìyà ẹ̀ lẹ̀. Ṣé ẹ rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ṣe iṣẹ́ bí yẹn? Ṣé ẹ mọ̀ pé ìyá àti bàbá ò jọ gbé? Ìyá àti bàbá wọn ò jọ gbé. Ókè, ẹ wá wo Wùmí tá à ń sọ yìí, ṣé ìyá àti bàbá tiẹ̀ náà jọ gbé ni? Wọn ò jọ gbé. Ó wá mú mi rántí ọ̀rẹ́ mi kan, a ní bẹ́ẹ̀ má ní ẹ, a ní, "Do you know I cannot marry any woman from broken family?" Mo ní, "Why?" Ó náà máa lack, ó ní wọ́n máa lack.
So I'm not putting any blame on single mother or single father, but the truth must be told. Ọmọ tó grow pẹ̀lú ìyá àti bàbá, ó máa yàtọ̀ sí ọmọ tí bàbá dá nìkan tán tó máa like màmá. Ó máa yàtọ̀ sí ọmọ tí màmá dá nìkan tán tó máa like bàbá. Tá a bá tiẹ̀ fẹ́ wá sọ, ká má ká sòótọ́, ọmọ tí ìyá bá dá nìkan tán ló máa ń yàyàkúyà jù.
Bẹ́ẹ̀ni.
Torí màá fi ara mi ṣe example. Bàbá mi àti ìyá mi, everybody wá jọ ń gbé ni. So ńgbà tí iṣẹ́ wá gbé popsi mi lọ sí another state, mo ti wò pé kò séèyàn tí mo bẹ̀rù bí bàbá yẹn mọ́. Mo máa gbá bọ́ọ̀lù lọ dalẹ́ ni. Màámi máa ké kékéké, mo ní dáhùn. Ìyá yẹn wá rí mọ̀ pé ọwọ́ mi ò ká òun, ọwọ́ òun ò ká mi mọ́. Ó wá sọ fún mi, ayé ìgbà yẹn kò dẹ̀ sí pé bí fóònù àfi tó bá pe láńlá síbi iṣẹ́. Bí daddy mi ṣe dé ló bá ní, bàbá lágbájá, bẹ́ẹ̀ máa ń lu ọmọlọ́mọ wálé ojoojúmọ́ ni wàhálà dé o, pé kọ́ máa mú mi lọ pẹ̀lú wọn ọ̀ kọ́ lọ mú mi fún bàbá wọn. Màámi ẹ̀ daddy mi wá mú mi lọ sékìtì lọ́dọ̀ bàbá wọn. Bí mo ṣe lò bí 4 years pẹ̀lú bàbá yẹn nìyẹn. So gbogbo nǹkan tí bàbá yẹn ń ṣe, mo wá ń fojú sí i, mo wá rí bó ṣe. So mo tún wá kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n lọ́dọ̀ bàbá yẹn. Kí ni mo fẹ́ fàyọ ni pé kí bàbá mi má mú mi lọ sọ́dọ̀ bàbá ẹ̀, kó ṣe ìyá mi nìkan ló ń tọ́ mi, màá ya wọ́n mọ́ màá mi lọ́wọ́. Torí tó bá ń lù mí kì í dùn mí. Tí màmí bá tiẹ̀ bínú tó ń ṣí mi lábàrá, kò dùn mí.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ pé tẹ́ bá ṣe nǹkan tí ò dáa, ó máa fojú àánú wò mí, á fún mi lóúnjẹ. Bọ̀ tọwọ́ daddy mi bá bà mí, màá máa wu ọ̀run bí pékè lọ ni. So kíní wọ̀nyẹn máa ń ṣẹlẹ̀. Ẹ wo ìgbésí ayé Wùmí, ìyá tó bí ò dáa. Ó possible kí bàbá tó bí kó dáa díẹ̀, ṣùgbọ́n ìyá yẹn ló gbé lọ tó lọ tọ̀. Kàrímọ́, ìyá tó bí òun náà ò dáa, ṣùgbọ́n bàbá ẹ̀ dáa, bọ̀ àwọn family bàbá ẹ̀ ló lọ tọ̀. Ìyẹn ni wọ́n bá ìwà tó ń ṣẹlẹ̀ nìyẹn. Bọ̀ pé Kàrímọ́ gbá Wùmí kò ń ṣe nǹkan burúkú. Tó bá tiẹ̀ ní ọmọ ayé òde òní tó jẹ́ ọkùnrin tó fẹ́ fẹ́ obìnrin tó ṣe ìyá ẹ̀ ìyá ẹ̀ ṣe, I'm not lying. Ṣé ọmọ tó jẹ́ pé níṣe ojú ẹ̀ nìyí ẹ̀ ṣe máa ṣe ojú tó gbóná ojú ẹ̀, ẹ̀kọ́ wo lẹ́rù pé ń kọ́ ọmọ? Ó ń kọ́ pé tọ́jú ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọmọ tó ń wo ìyá ẹ̀ bó ṣe lóyà sí bàbá ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé bàbá yẹn ń ṣì tìyá yẹn, ọmọ mọ̀ pé bàbá òun ṣì tìyá òun, òun náà lè ṣe máa rí àwọn wo ìyá ẹ̀, ìyá tó ti ẹ̀rọ ọmọ sálè, ìyá tó ń rán ọmọ sí àlè pé lọ́ba ń gbóúnjẹ fálè, lọ́ba mi ṣe lé tó lè mọ̀ pé ìyá òun
Bẹ́ẹ̀ni.
Kí ló tún kù?
tó kó mọ̀ bá irú ẹ̀kọ́ wo lẹ̀ kọ́
Kí ló tún kù?
Irú
irú ọmọ yẹn?
Ó ti fọmọ sójú ọ̀nà aṣáwó.
bẹ́ẹ̀ni, ó ti fọmọ sójú ọ̀nà aṣáwó.
Exactly. Òun lẹ ṣe rí most of single mother ń lo òyìnbó, kò ń ṣe gbogbo wọn bọ̀ eléyìí tó pọ̀ jù. Ókè, ńgbà tó ti fọkọ̀ kan lẹ̀, wàá ṣàfẹ́ try me. Ìmí gan nínú ọkọ̀ yẹn á tún máa bọ́ ọmọ yẹn sùn tí ìyá ò ní mọ̀.
Bẹ́ẹ̀ni o, òótọ́ ọ̀rọ̀.
Àwọn ọmọ mi dẹ̀ ní problem kan, ọ̀ ń bẹ̀rù ìyá bíi ti Nàìjà. Ó kàn máa kọ́ sọ pé, "Mom, I love your boyfriend."
Hmm. Hmm.
I no love boyfriend. Kí ló fẹ́ ṣe? Ṣùgbọ́n ṣòwò àti bàbá ẹ̀ lè wà kó máa sọ pé, "Mommy, I love you." So all those things, kí àwọn ọmọ náà lè sọ fẹ́ yàwó ọkọ tó fẹ́ ọkọ kan, wo ilé yẹn dáadáa, because igi búburú kò ní so èso rere.
Hmm.
Bẹ́ẹ̀ni.
O ò lè rí ọ̀gẹ̀dẹ̀ kó máa kọ́gẹ̀dẹ̀ fẹ́ so ń sìn kó lọ sọ wèrèpè. Èèyàn tó mọ̀ pé wèrèpè nìyá ẹ̀ tó gbọ́ sórí bó ṣe kúrò lé bàbá ẹ̀, ṣé tó wá lọ fẹ́ ru ẹnìyẹn tó rò pé wàá yí bí kéèyàn mú aṣẹ́wó kó mu wọlé kó nípò máa yí padà, àbó ti ṣe èrè nígbà tó fẹ́ yí aṣẹ́? Ọmọ elépo máa túgbò, máa túgbò ẹ̀rọ, ó kàn lọ sọ́ni dé ni.
Ó máa tún gbọ́ ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ni.
Hmm.
Ìwọ tó lọ fi aṣẹ́wó tó ní ẹ wàá yí padà, o mọ situation tó bá débẹ̀, o mọ circumstances tó bá
Níbo?
Hmm.
circumstances yẹn náà ló máa gbé lọ bòmíì.
Hmm.
Òun ni Yorùbá fi sọ pé obìnrin tá a bá fi jó fẹ́, ìran ló máa wò nígbẹ̀yìn.
Hmm. Ìran ni ó wò lọ́gbẹ̀yìn.
Kó o wo ilé tó ti fẹ́ fẹ́ yàwó, gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ family wọn, most especially tó bá ti mọ̀ pé ìyá àti bàbá wọn ò jọ gbé.
Hmm. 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 Hmm.
Bẹ́ẹ̀ni.
Ṣe investigation ẹ o, ṣe investigation ẹ o, òótọ́ ni mò ń sọ fún ẹ. Ṣe investigation ẹ.
Bẹ́ẹ̀ni, gbógun mi.
So mo sọ pé àwọn obìnrin wa wọn ò gbìyànjú, mi náà ọkùnrin dá o, bọ̀ ọmọ yẹn máa lá nǹkan dí pẹ̀lú ẹ̀, kò ń wọn ṣe dá nìkan dí pẹ̀lú ẹ̀, ó ṣe fẹjọ́ wọn sùn ni.
Bẹ́ẹ̀ni.
So àwa méjèèjì la níṣẹ́ láti ṣe lórí àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jẹ́ kí n jẹ́ kéèyàn mi wọlé, ẹ ṣe.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan, adúpẹ́.
Ambassador láti South Africa, ẹ ṣé.
Gbógun mi, ẹ ṣé gan.
Àgbógun mi.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà sí oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello ma, ẹ mà káàbọ̀ sórí ètò wa.
Hello, ẹ ṣé Jídé bá mo kí gbogbo ilé, mo kàlàjì,
Yes ma. Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
mo kádùpẹ́ o.
Yes ma.
Yes ma.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. So ètò tí Kàrímọ́ tẹ gbé wá pé bó ṣe gbá àbúrò ẹ̀ létí.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣẹ́rí Jídé Babs ń tó ṣẹlẹ̀ ni pé àwọn méjèèjì yẹn, àìní parental care ó dà wọ́n láàmú. Ṣó ti yé yín? Ẹ jẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan tí mo dì mú nígbà tẹ́ ń ṣàlàyé pé wọ́n kọ́ wọn, bóyá wọ́n kọ́ wọn, bóyá wọn ò gbẹ̀kọ́ ni, especially Wùnmí, or bóyá wọn ò kọ́.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ni pé Kàrímọ́ òun kàn wọ̀ little bit fortunate gẹ́gẹ́ bí ṣe sọ, then gẹ́gẹ́ báwọn tán ti sọ̀rọ̀ ṣáájú sọ ni wípé àti ìyá àti bàbá wọn ò rí ìkẹ́ lọ́dọ̀ àwọn méjèèjì, especially from the mother side fáwọn méjèèjì. But ìdí títí Kàrímọ́ fi yàtọ̀ ni wípé àgbàlagbà grandmother ẹ̀, bàbá màmá ẹ̀ ló tọ́ gẹ́gẹ́ bó ṣe sọ. So òun ló help yẹn a little bit ló fi jẹ́ pé àwọn ẹ̀ mọ̀ yìí pé ó mọ ìjìnlẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Màmá yẹn dẹ̀ kọ́ to certain extent. Àwọn ọ̀rọ̀ ẹ̀ kan tí mo gbọ́ níbi kíní platform tó ti ṣe àbí tí mo gbọ́ níbòmíì, ó sọ to the extent pé nípasẹ̀ màmá bàbá ẹ̀, màmá bàbá ẹ̀, màmá tó tọ́ màmá ẹ̀ ló ń bá tajà, ló fi di wípé màmá tó wá ń bá màmá ẹ̀ rajà ló fi ṣe bíi pé ibi tí òun àtọkọ ẹ̀ ti jọ pàdé ara wọn àná.
Bẹ́ẹ̀ ni. Pàdé ara wọn nìyẹn.
Ṣé wá rí gbígbá tó gbá Wùnmí létí? Bẹ́ẹ̀ ni, tó gbá Wùnmí létí. Ṣé rí wọn, kò sí òbí tó máa wà láyé yìí tí ò ní kọ́ mọ̀. Bọ́n ṣe kọ́ wa ló kàn yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìdá kọ́kọ́ ọ̀yàn lọ́nà tó dáa àbí kọ́kọ́ ọ̀yàn lọ́nà tí ò dáa.
Àbí kọ́kọ́ lọ́nà búburú.
Ṣó ti yé mi? Because
Bẹ́ẹ̀ ni.
Àgbọ́yé mọ̀.
òbí tó bá dúró ló mọ pé bóun ṣe jìyà ìṣẹ́ jìyà lórí ọmọ, tó dẹ̀ ń wo àwọn ọmọ tó ń ṣoríire, á fẹ́ wò pé at least òun náà máa tán bá rọ́mọ tó ṣoríire tó gbẹ̀kọ́, àwọn náà lè sọ pé àwọn kọ́ ọmọ yìí dáadáa. Òbí tí ò bá dẹ̀ kọ́ ọmọ ẹ̀ náà á máa jẹ ẹlẹ́rìí ọkàn, á dẹ̀ máa ń rí ipa wọn. There is a lot of ṣẹmọ, not to belittle anybody. Ara wọn tó jẹ́ pé single mother ni wọ́n, single father ni wọ́n, tó jẹ́ pé ọmọ tí wọ́n tọ́ fúnra lára wọn tó ń ṣoríire ju èyí táwọn òbí méjì gan tọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣe understand mi? Ìfi bú ẹnì kankan kù.
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ọ̀ tí mò ń sọ yẹn yín, Ọlọ́run ló ń bá ẹ̀dá tọ́mọ.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Wọ́n dẹ̀ sọ wípé ó máa ń take a village láti raise ọmọ.
Láti raise ọmọ o.
Kì í ṣe pé kí òbí nìkan, yes, kó dá tọ́ ọmọ. But tóbi bá tọ́ ọmọ, wọ́n ní tó bá kọ́ọ̀yàn kéèyàn tún rẹ̀ kọ́. Níbi táwa dẹ̀ ti wá ṣe mọ̀ pa ní culture, àwọn ará àdúgbò tó bá ṣe nǹkan tí ò dáa, kóbi ẹ tiẹ̀ tó sọ pé káì, tó bá ti rí pé tí ò dáa ni kó tó délé, àwọn gan-an máa kọ́kọ́ bẹ́ẹ̀ wí.
Bẹ́ẹ̀ ni mà. Ah. Wọ́n á kó, wọ́n á ti fi lúlù.
Ṣọ́nà tí mò ń sọ yìí
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
ẹ̀ exactly. So ṣe wá rí lílù gbí etí tí Kàrímọ́ gbá Wùnmí, there is more to it. Tó bá pẹ́ níbi táwa wà ìgbẹ́ ṣe sọ, èèyàn ò lè lu ọmọ ní first segment àwọn nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ pé àwọn kankan wà tó jẹ́ pé àwa tá wà ń bí a ní láti máa fi tó àwọn ọmọ, nítorí ìlú tiwa ń bìbà kò fààyè gba àwọn nǹkan kankan tó gbà wá ní Nàìjíríà.
Láíláí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà.
But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ tí investigate further, lọ́kàn tèmi bó ṣe rí lójú mi ni wípé there is more to it. Ṣọ́ọ̀ tí wọ́n sọ yẹ yín pé yàtọ̀ sí wípé sí ìyá bá ń ṣe báyìí tí ò dé tó wá walk away. Number one, ó ń láti ti ṣàkí àwọn nǹkan kankan tó jẹ́ wípé ó fẹ́ confirm pé ṣé lóòótọ́ àbúrò òun ṣe kìíní ìyá àbí kò ṣe é. The testament to bóyá àwọn nǹkan tó ti gbọ́ àbí àwọn tó ti rí tẹ́lẹ̀ tó ń wò pé à ṣé Wùnmí lóòótọ́, ṣó lè ṣe báyìí àbí kò lè ṣe báyìí. Sọ yẹ yín now.
Bẹ́ẹ̀ ni.
tó torí ẹ̀ gbá létí. Jídé Babs, tẹ bá lọ sórí platform Kàrímọ́ lẹ́nìí, òun àti ìyá Mohbad yìí, ó ń takò ìyá Mohbad ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó ti torí ẹ̀ tó sọ pé òun gbàbúrò òun létí, because mo wo platform àwọn kan láti Solution, láti Snail, so about a week or so tó wà ń bẹ̀, wọ́n wá ń bí làwọn, wọ́n kọ́kọ́ bí ní ìbéèrè kan tí mo kọ́kọ́ mọ báwọn ṣe fẹ́ proceed lórí ọ̀rọ̀ justice for Mohbad, pé gbogbo ibi tó yẹ káwọn evidence táwọn ti rí, àwọn ti tètè ẹ̀. Wọ́n wá ń sọ wọ́n deliberate pé ṣé káwọn tiẹ̀ lọ sọ́dọ̀ VDM, ta làwọn lè ta lè lọ. Wọn á ní òkè Kàrímọ́ being a family member, at least lọ́dọ̀ ìyàwó ni, tó jẹ́ pé òun dẹ̀ ń jà fún justice for Mohbad, pé ṣó lè lọ bá àwọn bá VDM. Ẹni èdè wo ló pè? Ó ní òun sọ́rí o, níbi tóun bá dé yìí, àwọn tó lọ́mọ wọn mọ ẹni tó pa ọmọ wọn, wọn mọ.
Kí ló sọ mà?
Òun ò ready láti ṣe anything, pé táwọn kan bá jáde kan fight, wọn mọ nǹkan tó pa ọmọ wọn. Tóun ti ṣe tó lè ṣe ibi tóun dé lẹ́yìn jáde fún àwọn anti-justice and then wọ́n tún bí léèrè wípé another one tí mo tún wò lórí Latisneh náà ni wọ́n bí léèrè wípé kí ni nǹkan tó tiẹ̀ jẹ́ kí Wùnmí lọ sọ́dọ̀ bàbá Fálànà. Ó ní torí pé ìgbà tí wọ́n sọ pé wọ́n ti pa Mohbad, òun ò dẹ̀ òun sáré pé bí Mohbad ṣe kú kó má pa àbúrò òun bẹ́ẹ̀, because òye nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn kò yé òun.
Kò yé.
Meanwhile, ìgbà tó dọ́dọ̀ bàbá Fálànà, ó nígbà tó fẹ́ exchange nọ́mbà, ó ní bàbá Fálànà béèrè wípé kán fóun ní nọ́mbà, pé òun ò ní láti béèrè nọ́mbà ìyá Mohbad kan òun ti bá ìyá òun lòun mú lọ sọ́dọ̀ bàbá Fálànà lójú tiẹ̀. Bọ̀tẹ̀dẹ̀ response tó gbọ́ tí Fálànà dáhùn lẹ́nu ẹ̀, bàbá yẹn gangan ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, wípé òun di nọ́mbà sọ̀rọ̀. Ó lóun wá wo ara òun fì pé ṣé nǹkan kan miss lára òun ni, pé ṣé wọ́n ti kọ́kọ́ wá sọ́dọ̀ bàbá Fálànà ni, àbí òun lòun ṣẹ̀ṣẹ̀ mú wọn wá síbẹ̀. So ṣẹ́rí Jídé Babs, ọ̀rọ̀ tá à ń wò yìí, it's more than I can see, but èmi mọ̀ wípé bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, àmọ́ bó ṣe fẹ́, but ọba tí ò sì lọ́lọ́run á gba justice fún Mohbad.
Yes ma. Àmín. Àmín.
Gbogbo àwọn side talk sọ wípé wọ́n fẹ́ distract wa ni. Nínú distraction yẹn, nígbà míì òótọ́ náà á tún jáde.
Òótọ́ máa ń jáde ńbẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣe understand? This is the same Karimo again tó sọ wípé Wùnmí o, ìyá Wùnmí àti wọ́n ti bímọ̀ràn wípé tí ó lóun wá wòrò òun pé ó fẹ́ move on lóòótọ́, ó lóun wá fúnra òun ṣe example pé tó bá jẹ́ òun ni, ìwọ̀n ọdún 5 òun lè tẹ̀ máa tí think of anything. So ẹ rí pé gbogbo nǹkan tá à ń sọ, ibì kan náà ló fún sọ.
Ló forí sọlẹ̀ sí, bẹ́ẹ̀ ni.
Wùnmí ní ọ̀ láti wá sọ nípa ikú Mohbad.
Bẹ́ẹ̀ ni mà.
Wùnmí jẹ́ ọmọ tó jẹ́ pé kò bìkítà, and tó jẹ́ pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ with her age, àlè sọ pé ó kéré, ọmọ 18 years ń bíbá ìlú ń marry.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gbọ́n, wọ́n ti gbòmìnira ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n brain ni wọ́n gbà mí àbí knowledge wọn lè má tó táwọn tó jù wọ́n lọ, fine, but pẹ̀lú èjì Wùnmí, a lè pé lọ́mọdé, ó mọ nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni. Rárá.
Àwọn ìdí tí mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé parental care ó pẹ̀lú nǹkan tó ṣe é, because tó bá pẹ́ ó rí ọ̀nà tó yẹ àti bàbá ọmọ ìṣẹ̀ṣẹ̀ tọ́sọ́nà sọ́nà tí mo sọ yẹ yín, òun ní gbogbo nǹkan tá à ń rí.
Tó ṣe é, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà.
Káàtì ẹ̀ wá sọ pé kò rí ìyàtọ̀ tó bá tún wá mingle pẹ̀lú àwọn tó dáa, Feather the flocks together. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe ẹkún ọjọ́ òní fún Wùnmí, kì í ṣe ẹkún ẹjọ́ òní fún ìyá Wùnmí. Lọ́la ọ̀la yẹn kì í ṣe tomorrow tá à ń sọ òun nìkan ló dẹ̀ wá. For her láti sọ pé òun lọ dún lẹ́ni tó ń pè wípé is the husband of your youth, ó dẹ̀ wà nù fridge, ó wà nù freezer
Ẹ wọ́n ti ó ti
Bẹ́ẹ̀ni.
láì tí ì gbé sin.
lọ ń da pọ́ngilá.
Tẹ bá rántí pé nígbà kan, tẹ bá wo àwọn kan, wọ́n ń sọ wípé Kàrímọ́ gan, ẹnu ẹ̀ mo ti gbọ́ nínú show kan tó ń sọ wípé kò mójútó Liam yẹn, pé kó kàn wo bí ọmọ yẹn ṣe bó ṣe rí, bó ṣe kù, kìkìdá eyín ló kù lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí ìyẹn tó ń sọ pé kò lè ra máa là kò sí kù, kó jẹ́ pé gbà yẹn ni Wùnmí ti lóyún
Bí a gan ló.
for 2 months ago. Ṣọ́ọ̀ tí mo sọ yẹn, ó possible kó jẹ́ pé Kàrímọ́ ti mọ̀, ó dẹ̀ lè má mọ̀.
Bẹ́ẹ̀ni kò. Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀ tí mo sọ yẹn, because tí èèyàn bá lóyún lé ọmọ kékeré tí ò tí ì fi bẹ́ẹ̀ wà of age, those are the symptoms.
Bẹ́ẹ̀ni.
But ṣé mo wí pé nǹkan tí gbogbo wa gbé dání làwọn rò, justice là ń jà fún, àwo side ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But out of àwọn little little things tá à ń rí, àwọn tips yìí, àárí justice gbà.
Àmín.
Akẹ́ǹgbè òun ló máa júwèé ibi tó máa ṣẹ́ sí.
Tá máa fokùn sí lọ́rùn ẹ̀.
So whether Kàrímọ́ gba létí, tí gbé Kàrímọ́ bá gba létí nílẹ̀ káàárọ̀ òjíire,
Ẹ̀gbọ́n lé. Bẹ́ẹ̀ni.
lóòótọ́ ẹ̀gbọ́n lè bá àbúrò wí.
Bẹ́ẹ̀ni.
Ṣáà tí wọ́n
Bẹ́ẹ̀ni mà.
jẹ́ kó withdraw pé àti bá ní kí n ṣe bó ṣe wù mí fún ẹ, wọ́n á ní bóyá mo rẹ̀ ẹ́ jẹ ni. But òun ni mo fi sọ pé there is more to what we can see.
We can see, bẹ́ẹ̀ni.
Ó lè ju nǹkan tó fa tí ìyẹn fi gba létí níjọ́ yẹn lọ. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ìtàn ṣe yẹn, àmọ́ ni tí ò bá rẹran.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ni ohun tí àwa dúró lé lórí ni pé kí justice kó wáyé, kí coroner inquest kan tètè padà, so that we will go to the next level, which is the trial court. Gbogbo ìtàn ṣe yìí ni ẹgbẹ̀rún sàmú wọn kò lè sàmọ́ Ọlọ́run lọ́wọ́.
Ọ̀rọ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ni.
Àdẹ̀rẹ́ nìkankan tó jọ Ọlọ́run lọ, kò sí ẹ̀dá láyé yìí tó jọ Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ju ẹ̀dá lọ.
Bẹ́ẹ̀ni.
So lágbára Ọlọ́run, àá máa rí justice fà gbogbo nǹkan tó wù kán lè dà.
Àmín.
Ọlọ́run àjọ fún wa lọ́nà àrà níbi táwa gùn fọkàn sí ló máa fi fún wa. Ẹ máa bẹ́tò, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣé gan mà, ẹ ṣé àdúpẹ́ mà.
Yàtọ̀ sí tọ́lù o.
Tọ́lù tọ́lù
Mo ṣe bó yàtọ̀ sí tọ́lù o.
nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Hello mà.
Ẹ kúrọ̀lẹ́ o, Sisi Àdùfẹ́.
Ẹ máa kúrò àwa nìyẹn mà.
International chapter, mo kí gbogbo yín bẹ̀rẹ̀ bá ń kàlà jíjì náà o.
Yes ma, ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma.
Ẹ pẹ̀lẹ́, ẹ
Yes,
Yes ma.
kú ètò. Mo ní kémi náà fi input mi náà sí
yes ma. Ẹ
Bẹ́ẹ̀ ni mà.
kékeré.
ṣeun ma.
Bẹ́ẹ̀ ni mà.
Kí Kàrímọ́ gbogbo ti sọ, wọ́n ti mention ẹ̀ lẹ̀, ìyá bàbá ẹ̀ ló tọ́. Ẹ̀rí pé ní even tó bá ń sọ̀rọ̀ lórí kíni ìgbà, ó máa ń rán ẹ̀gbá pàápàá, ó máa ń sọ ẹ̀gbá.
Ẹ ń rọ ẹgbàá, ń rọ ẹgbàá.
So ìyá so sí àbúrò tó tọ́, I'm sure wọ́n á máa búra wọn pàápàá, wọn àtìyàwó wọn àtìyá wọn á jọ máa búra wọn gan. Nǹkan tí Kàrímọ́dà ṣe ohun tó ṣe ni pé nílẹ̀ Yorùbá wa, à ń gbójú sókè wo àgbàlagbà, bọ̀ ìlú táwa wọ̀ yìí, eye to eye ni, eye contact gbọ́dọ̀ máa follow ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But ilé wa níbi táwa ti wá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Ohun tẹ̀mí lérò pé Kàrímọ́ rò nìyẹn pé àá yí ọkọ ẹ̀ mà ló pé mọ́ ni Kàrímọ́ ṣe ń fi ń ṣe wùwà. Ó lè sọ àwọn nǹkan míì náà fún Kàrímọ́ tí Kàrímọ́ ò tí ì disclose fún wa dè ní o, pé ìwà yìí dì ní o. Ohun tó ṣe bá tó mọ̀ tí ò sọ fún wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Said that ó lẹ́tọ̀ọ́ bó ṣe gba létí ẹ̀, kò sí nǹkan tó bá dùnú kú, ó ṣe ẹ̀tọ́ ní because ẹ̀gbọ́n ni, kìdẹ̀ ṣe ẹ̀gbọ́n kejì ni, ó yìí láwọn ẹ̀gbọ́n kó tó di, ó yìí láwọn àbúrò lẹ́yìn kó tó kan
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Wùmí gan náà bí ṣe feel bí ṣe rò ó dà pé ó yìí ní Dàmọ́lá àti ìkan ẹ̀hẹ́n Wùmí sì lẹ́gbọ̀n kan, so ó yìí kéré sí nísàn bóyá bíi méjì àbí ẹyọ kan ó yìí wà láàárín wọn.
Bẹ́ẹ̀ni.
So ohun tó ṣe kò ń ṣe nǹkan tó bá, ó lẹ́tọ̀ọ́ láti bá wí because àbúrò ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni mà.
Tó mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣe gan ma.
Bọ̀ Kàrímọ́ gbogbo ẹ̀ jùlọ, gbogbo ohun tí Kàrímọ́ kan ń ṣe, ó yẹ kó come out tó ń gbangba wọn ti gba ní kọ̀ọ̀rọ̀ pé oyin fi kan oyin tí ò rí mọ́dálíkì àlọ́tọ̀ ìdọ̀yẹ́ àti gbogbo nǹkan tí ìyá ẹ̀ ṣe ló fi ń ṣe ṣó, òun ló dẹ̀ fi ń rí ṣó ṣe. So kò yẹ kó fún wa ní nǹkan tó yẹ kó fún wa, nǹkan tá a nídìí gangan tó pa Mohbad tó wọ́n ṣàlàyé fún ni kó jẹ́ ká mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ ṣe mà.
Gbàǹbẹ́tò lọ.
Yes ma.
All right.
Yes ma.
Àràgbá yàmúyàmú
lóhùn lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù.
Ẹ ló ẹ kalẹ̀.
Ọkọ Rámọ́tà, báwo lọ́dọ̀ yín?
Àwo wa nìyẹn bàbá.
Ẹ̀kọ́ rámọ́tà nù.
Àkó àtàárọ̀, ẹ bá mi kánà bí kí.
Báwo lẹ̀yin ti Libya?
Àwa nìyẹn, adúpẹ́ fọlọ́run o. Ẹ bá mi kí tẹ̀síwájú alájí o.
Wọ́n ń gbọ́ yín bàbá.
Ọmọ jagun.
Ànábì QH.
Ànábì QH nìyẹn.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀.
Ànábì làlájì ìbùkún ní fọ́nìlàjà.
Bẹ́ẹ̀ni.
Torọ́ ọmọ Ọlọ́run làwọn á ṣe.
Bẹ́ẹ̀ni. Torí àwọn ló máa jẹ, torí àwọn ló máa jẹ móró tó pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, mo appreciate you. Bẹ́ẹ̀ni, irọ́ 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 irọ́, ẹ má sọ yẹn o.
Olùlàjà ló máa jẹ móró tó pọ̀ jù.
Ọlọ́run jẹ́ kára jíjẹ mọ́rò. Ọ̀hún tí ẹ lè ọ̀hún lè jẹ mọ́rò, ọ̀hún lè jẹ́ because àtúnṣe ní bàbá ń wá.
Bẹ́ẹ̀ni.
Bọ́dẹ̀ tó ń tún tàwọn èèyàn ṣe, Ọlọ́run
Àmì o.
àtúnṣe wọn náà ṣe lágbọ́ Ọlọ́run àti gbogbo ẹ̀yin tó kù ń kiri lágbọ́.
Àmì bàbá. Ẹ bá wa dá sétò.
Wọ́n máa gbé àṣìrà mọ́tà wá bá yín láìpẹ́, ẹ má wọrí.
Kò sí wàhálà, ọ̀nà Libya ò jìnnà náà.
Ó dáa, kò sí wàhálà, kò sí wàhálà. Mo kí pẹ́kú àtàárọ̀ o.
Àwa nìyẹn.
Ẹ kú àtàárọ̀ ẹ ètò
Yes sir.
Yes sir.
Aláàjì ẹ̀rẹ̀kú ètò náà fún ti àti Bukky Jesse àti Yèyé Kúdí.
Yeah.
Lágbó Ọlọ́run, ọgbọ́n ìmọ̀ òye tí ẹ fi ń to ọkọ̀ yìí kò ní dàrú lágbó Ọlọ́run.
Yes sir. Àmì àṣẹ.
Ẹ̀yin ni dírẹ́fà tó ń wà wá lágbó Ọlọ́run, àní jábọ́ lẹ́yìn lágbó Ọlọ́run,
Àmì,
Àmín.
ẹ̀yin náà ní rí wàhálà o lágbó Ọlọ́run.
àmì, àmì bàbá.
Gbogbo program náà làwọn náà fọ́lù, gbogbo ẹ̀ náà mò ń gbọ́. Ẹ̀ ní táìmù láti pè bọ̀ eléyìí tí ẹ gbé wá yìí àti tẹ gbé wá lọ́sàn-án.
Ẹ ṣé gan.
Tẹ rí ti ẹ̀mí ẹ kí n dá sí ọ̀rọ̀ Wùnmí fún ìṣẹ́jú díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad, ẹ jẹ́ ká wọ̀ wọ́n pé bàbá Mohbad tí ó ń sọ̀rọ̀ pé àlè ló pa ọmọ òun. Ẹ rí i pé ọ̀rọ̀
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
kó tó di pé Wùnmí, kó tó di ẹni tó fún Wùnmí ní oyún, tó di pé bóyá wọn Mohbad kú ni Wùnmí náà ti ń bìrìfẹ́ǹdì ẹni ọ̀.
Sure.
Wọ́n tẹ́lẹ̀ kọ́ mọ̀ ni pé lágbó Ọlọ́run, a máa rí justice for Mohbad lágbó ọ̀hún, a máa rí.
Lágbára Ọlọ́run. Àmín.
Because kó tó di pé bóyá Mohbad kan ṣẹlẹ̀, but kò jẹ́ tí Mohbad bá jẹ́yàn tó ń fọ̀rọ̀ lọ̀yàn tàbẹ́ tó sọ inú ẹ̀ jáde kó má jẹ́ orin ló fi ń kọ, mo bí kòkò ní kúkú tó kú yẹn.
Bẹ́ẹ̀ni.
Because àwọn Yorùbá, àwọn Yorùbá ó máa pa ọkọ òun tí ń kó yẹn, ó ti ń dókó yẹn láti ta tẹ́lẹ̀ kó tó di pé bóyá Mohbad kú.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ni Mohbad sì kú?
Ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ ni.
Agbára Ọlọ́run ṣe rí gbogbo nǹkan tó ń dá justice dúró lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá a fi òpin sí lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
A gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo. A máa rí ìdájọ́ òdodo lágbára Ọlọ́run because sórí Wùnmí tó ṣe wà yẹn, kò lè sọ pé òun ò mọ ikú tó pa ọkọ òun.
Láíláí.
Even kó má tiẹ̀ mọ̀, kó má mọ ikú tó pọkọ ẹ̀ gan, kó má nọwọ́ sí, kó má mọ ọkàn, kò tí yẹ kí Wùnmí sáré nínú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òwe ni oyún yẹn pa fún wa o. Bọ̀ kò dẹ̀ sí ẹjọ́ lọ́wọ́ gbogbo wọn, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì wa òun lẹ́jọ́ wà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ò bá dẹ̀ gbọ̀n ní ilé ìta ló ti ń kọ òun lọ̀rọ̀ gba títí ẹ̀gbọ́n Wùnmí tó fún Wùnmí.
Bẹ́ẹ̀ni.
Kàrímọ́ lè sọ pé òun ò mọ, Kàrímọ́ lè sọ pé òun ò mọrú ọmọ tí Wùnmí láti ilẹ̀, kò lè sọ pé òun ò mọrú ọmọ tó jẹ́ because torí ẹmọ tọmọ ò bá gbọ́n kọyàn ó ní Kàrímọ́ fìwà yẹn fi wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ mọrú ọmọ tó jẹ́ bọ̀ ó ti sọ jáde fún wa. Ní agbára Ọlọ́run, àmàrí justice for Mohbad. Mo kí ògbólé o, mo dẹ̀ kí kíngì àbí kí lórúkọ ajá girama
Àmín o.
Kíngì.
Kíngì náà ni.
ògbólé ni mo kí o.
Kíngì náà ni. Ẹ ṣé àdúpẹ́ bàbá.
Ẹ ṣe.
Ṣáàgì fẹ́ o.
Yes sir.
Ẹ ṣe.
Ẹ ṣe sùúrù, ẹ bá mi kí tẹ̀síwájú o.
Wọ́n á gbọ́.
Ànábì QH.
Wọ́n á gbọ́.
Ilé pédépédé mo kí yín o.
Yes sir. Yes sir.
Ó dàárọ̀ sà.
Ẹ ṣe gan. Ó dàárọ̀ o.
Ó dàárọ̀ sà. Ó dàárọ̀.
Yes sir.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Kíkì o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Hello.
Kò lábùkù.
Hello ma.
No, no, no. Ah, ẹ ká
Ẹ kálẹ́ o, a wà lórí ètò.
ẹ jẹ́ má bínú lára wọn later.
Ok.
Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Akin Bọ́ba jíròrò láti ìlú Chicago, Mr. Shinaola, akíwọn wọn ní àkó ètò Bọ́ba jíròrò, akíwọn o. Ẹ ṣe gan sa, àrọwọ yín.
Nǹkan ṣe ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ táwọn yọ.
Quadri. Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Mr. Rafi Ismaila láti Chicago, akíyín sà, àrọwọ yín sà.
Lọ tó papọ̀ èyí wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Láti China jàre, ẹ má bínú, láti China.
Wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ ọdún yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Ọdún yìí táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Ọdún yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn.
Bẹ́ẹ̀ ni o, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé a ṣètè ní àwa la wá láàárọ̀, a tún wá ń sọ fún yín pé àwa náà la tún wá ń dágbére.
Ọlọ́run ṣe.
Àwa ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa náà là ń dágbére.
Ẹ yá mú jẹ, ẹ mú jẹ.
Wọ́n ní ká mú jẹ, wọ́n ní ká mú jẹ, wọ́n nítorí pé ó já wọn ni, wọ́n ní ká sáré mélèé. Hello,
Hello, DJ Babs J.
ẹ mà kálẹ̀ bàbá,
Oh,
a ti ń dágbére gan-an, ẹ̀yin ni last caller wa.
okay. Oh, unfortunately, mo ṣe join program mi, so mi ò gbọ́ nǹkan tẹ́ gbé wá lẹ́lẹ́kejì.
Ìpàdé ìpàdé máa dọ̀la nìyẹn lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Okay,
All right sir, ẹ ṣé gan sir.
no problem. A tún pa a sọ̀rọ̀ lọ́la, inshallah.
Ẹ all right sir, lágbára Ọlọ́run, ẹ ṣé gan sir.
Ẹ kú ètò kẹ́ bá kí mo kí Aláàjì, mo kí gbogbo ilé, mo kí àǹtí Àdùfẹ́ náà, mo kí
Yes sir. Wà ní
Yes sir,
gbogbo ilé o.
yes sir. Yes sir.
all right sir, ó dàárọ̀ sir.
Ọlọ́run sir.
Thank you. Ó dàbọ̀.
Yes sir. Lápá bíbá láti máa sọ fún yín wípé báyìí Balógun Abájílẹ̀ lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Lágbára Elédùmarè, àwa la máa wá ẹ̀yin náà.
Ẹ fi gbígbó dágbére fún wọn.
Ẹ tó bá ti máa yọ owó ní Aláàjì, ẹ jẹ́ ó yọ owó.
Ẹ gbọ́ nǹkan tó ń dún.
Aláàjì wórówóró lásán ní kọ́kọ́rọ́.
Òun náà ẹ ṣe ń gbọ́ bó ṣe ń dún.
Kọ́ìsì ni kọ́ìsì mo fẹ́ fún yín.
Aláàjì, ẹ má jẹ́ ó jẹ́ kọ́ńsì bébà dá ẹ mú wá irọ́ ibẹ̀ yẹn náà da Aláàjì.
Owó náà ní kọ́ìsì bí. Ẹ Alájì ìyẹn gangan ló dáa jù.
Aláàjì yẹn gangan ló dáa, ó dáa.
Eléyìí gangan ni ò dá.
Ẹ múrí méjì, múrí méjì mẹ́yẹn.
Mo rí. Ṣé Ghana náà mo rí ni?
Ẹ múrí múrí ẹ wò tí bá jà sí mo mú tí bá ti sọ múrí ó ti yé yín lágbára Elédùmarè.
Àpò méjì lẹ́pẹ́ 2,000, torí 2,000 ní Nàìjíríà money.
Ó dà ẹ kan tó fẹ́ sẹ́ rí ẹ Yorùbá méjì Kogi kan,
2,000, 2,000, 2,000 kan ní.
Yorùbá méjì Kogi kan.
Má fún yín ṣíkó 2,000.
Lágbára Elédùmarè, àwa la bàbá wa, èyí lẹ́yìn la bàbá àdébá ẹ lápá bíbá àwa sọ fún yín pé ó dàárọ̀ o lápá bí.
Dọ́ ó yá ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo yín tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú adúpẹ́dúpẹ́ o.
Adúpẹ̀pẹ́ òkú kó tó dìgbà tí wọ́n máa pàdé lọ́la. Àníbúrò aburú sẹ́nikẹ́ni o, bẹ́ẹ̀ là nígbà pé aburú àwa níkéde ẹnìkan kan láburú nínú wa láṣọba mi òkè. Àdùfẹ́ Alóyin lóhùn náà lórúkọ mi sì ń jẹ́ o. QH Radio International Chanter, èyí pèdèpèdè, ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ́ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé ń jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú-Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.